Ìdá kan àwọn èèyàn máa ń sọ pé bóyá ṣẹlẹ̀ láìkí omi, ṣẹlẹ̀ ò lò lọ ni wọ́n sì máa ń ra etí odò.
Ẹ rò bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni. Tí wòlíì bá ti ń tọrọ, ó ti da alágbe. Gbogbo wòlíì tí bá ti ń tọrọ, tàbí tẹ́ ẹ bá torí ìṣòro tó mẹ́ni yẹn, tẹ́ ẹ torí ẹ sọ pé bó ṣe ń sọ pé ah ah dáàdi ẹ ti dáná, tẹ́ ẹ torí ẹ sọ pé yá mo yẹ báyìí wá, ẹ̀ṣẹ̀ ni àwọn owó yẹn ń dúró sọ́wọ́ yẹn.
Bàbá wòlíì, àwọn èèyàn ń wò wá káàkiri àgbáyé lórí tẹ́ ń sọ yìí o.
Níbàdàn.
Ẹ kì í béèrè owó lọ́wọ́ àwọn Wọ́n ń wò wá o.
Èmi ò béèrè owó lọ́yàn rẹ̀. Bẹ́ẹ̀ ni, kò sí ẹni tẹ́ ẹ bá ti ń ṣe ẹni ọkọ comment mi ò ṣe rí. Kò sọgbọ́n kankan. Gbogbo ọgbọ́n tá a bá dá, ẹni tó bá wẹjú ó sì máa fail. Ẹni tí bá ń dọ́gbọ́n sí i, bóyá ń lọ́gbọ́n pé kán ṣàánú fún un, ó máa fail. N tí ì fail ní tọ́lọ́ ń fún yín. Mi ò ní bá nìkan kan lè bó ṣe business papọ̀. Iṣẹ́ wòlíì mò ń ṣe. Tó bá
Tọ́n bá fẹ́ gbéṣẹ́ contract Kẹ́ ẹ bá wọn kọ́lé.
Mi ní ṣe. Màá mú ọmọ ẹni tó bẹ̀ mí kọ́ tèmi, màá connect wọn papọ̀, màá wá sọ fún ẹ pé èmi wà ní agbede méjì ni o. Orúkọ wòlíì pé bàjẹ́ tó bá ti ń gbaṣẹ́ àǹbá àyàn kọ́lé, àǹbá àyàn ta mọ́tò, àǹbá àyàn ralẹ̀, ń jò wòlíì dàbá. Mo jìyà fún ọdún 13 tí mo fi ń jẹ gbèsè kí n tó agree
láti ṣiṣẹ́ wòlíì.
Ẹ kí mo fẹ́ fi ṣe, because ara mi ò gbàdọ̀tí, ìdọ̀tí dẹ̀ mọ́ wà nù sẹ́yìn. Ọlọ́run ni èmi ń bẹ́ lónìí. Ah, wòlíì kọ́ ni mo ń ṣe. Ẹnìkan béèrè pé dáàdì ọjọ́ wo ni tí n bá gbóhùn, tí mo bá gbóhùn pé ọjọ́ báyìí màá sọ, kò lè yẹ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá gbóhùn, dáàdì ọjọ́ wo wá ní kíní ó ṣẹlẹ̀, àmà lọ́jọ́ kíní.
Tó túmọ̀ sí pé kì í ṣe gbogbo ìran lọ́lọ́run máa fi ran hàn wòlíì.
Tẹ́ ẹ bá wọnú alábà lọ, ibì kan wà mẹ́tọ́ pé omi wà ń bẹ́ẹ̀, a máa ń tepo létí omi tá a gbọ́ ẹ̀, a máa ń pè ní ọmọ ìlàjà àbúrò ibẹ̀ náà gbé ń lọ.
Orí omi.
Náà bá bu omi báyìí, náà fi wọ́n mi lára, wọ́n dẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n nà mí bíi pé kí. Ṣé ẹ mọ̀ tó ṣẹlẹ̀? Àsòrí máa ń tóbi, gbogbo ojú mi ò ríran mọ́, mi ò ríran, kì í ṣe pọ́fọ́ o, orí mi wá tó báyìí. Ṣé ẹ mọ̀ ṣe gbé mi báyìí? Wọ́n kàn gbé lọ Festac police station ni, náà bá jù mí, ayé Ọbásanjọ́ ni. Bọ́n ṣe ju police station ẹ Festac, ah, mo ní mo wọ̀ ọ́.
Ẹni bí èèyàn bá kò dìgbà tẹ́ bá tó fojú rí èèyàn báyìí one on one kí Ọlọ́run tó bá yín sọ̀rọ̀ lórí ẹ̀.
Àwọn èèyàn yín tẹ́ bá bẹ̀rẹ̀ sí ń play kínní, tán bẹ̀rẹ̀ sí ń wò live, àwọn èèyàn yín wọ́n ẹjọ́ mọ́ comment àwọn tó ti bá ń pàdé.
Lórí fóònù èèyàn lè ẹ Ọlọ́run máa fi hàn yín irú ẹni tó ń pè yín.
Tó jẹ́ kí pè mí ó tètè tayọ nù, èmi ò ní láti rí wọn.
Ìyanu ni o.
Ah, Ọlọ́run Ọlọ́run ni, Ọlọ́run ni alámẹ́bẹ̀rẹ̀.
lórí fóònù láì fojú kàn yàn.
Àwọn tó ń kánjú tó fẹ́ rí iná wọ́n dẹ̀ lẹ́mìí sùn.
Kì í ṣe ẹ̀kan náà, kì í ṣe ẹ̀kan náà lẹ́bẹ̀ẹ́.
Alámọ́kọ́ ìbẹ̀rẹ̀ ìgbọ́yà máa ń ṣé wọn táwọn èèyàn bá wà wá sí ń lọ máa sùn ni kí n tó máa rí náà. Ìgbà ọpẹ́ mo lè bẹ̀rẹ̀ sí nínú. Ìyá mi ta lé nítorí mi.
Ah, nítorí gbèsè yẹn náà.
Nígbà gbèsè pọ̀, ọta odi ilé kan nítorí mi. So ẹ̀yin abiyamọ, kò sí ọmọ tó burú o. Tógun bá ń ja ọmọ, solution fẹ́ wà ní o.
Yorùbá Gidi TV.
Lẹ́nu bíi ọjọ́ 3 kan, ó ń lọ bí oṣù kan báyìí tí mo pàdé wòlíì Àìkọrẹ nílùú Ìbàdàn. A ti jọ tàkúrọ̀sọ bí ẹ̀ẹ̀mejì, ẹ̀yin náà sì rí wò. Ìyẹn ló mú kí n pinnu pé ẹni tí mò ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú ẹ̀ lórí ètò mi, ó yẹ kí n mọ ìpilẹ̀ṣẹ̀ irú ẹni bẹ́ẹ̀. Ó yẹ kí n mọ níbo ni irú ẹni bẹ́ẹ̀ pẹ̀ka sí. Ìyẹn ló bí ìrìnàjò mi lónìí sílùú Ìbàdàn. Mo ní mo fẹ́ mọ ibi tí ṣọ́ọ̀ṣì bàbá Àìkọrẹ wà. Mo fẹ́ mọ ilé. Bá a dẹ̀ ṣe débí, Church wà níbí, a rí i pé ilé wà lẹ́gbẹ̀ẹ́ church wòlíì Àìkọrẹ. Báwo ni ilé yìí ṣe jẹ́, bàbá?
Ilé tí wọ́n kọ́kọ́ ní 2014 ni mo kó débẹ̀.
2014 lẹ kó dé nílé.
Mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ní 2013, so 2014 ilé tí mo kọ́kọ́ rè.
Ntọ́lọ́ ń ṣe rèé.
Bẹ́ẹ̀ ni.
Orí omi lẹ kọ́lé sí sà?
Ẹ mọ̀ pé ńgbà mìíràn tí kò bá sí ọ̀nà àbáyọ, tí ò sí owó púpọ̀, bí wọ́n bá mú èèyàn wá pé kéèyàn wá ralẹ̀, lèèyàn ralẹ̀ sí. Ìdá kan àwọn èèyàn máa ń sọ pé bóyá ṣẹlẹ̀ láìkí omi, ṣẹlẹ̀ ò lò lọ ni wọ́n sì máa ń ra etí odò.
Ẹ rò bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé ó máa ń wù.
Olówó ní mọ̀mọ́ kọ́lé etí odò, bàbá.
Àlọ́ kì í ṣe olówó o. Ní àwọn olówó náà ń kọ́ ní Lẹ́kí l'Ájà ní Banana Estate, but nínú Ìbàdàn bíi àwọn tí wọn ò rówó ralẹ̀ gbangba náà sábà máa ń kọ́lé sí etí omi torí owó rẹ̀ ò ní pọ̀.
Mo rí pé ẹ̀yin, ó dà ẹ̀yin nìkan kọ́ lóòótọ́. Ilé kan mo rí tán kọ́, tán kọ́ lọ tán ìkọ́ tán. Àwọn kan tó ń lélẹ̀ ní
Bẹ́ẹ̀ni.
ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́.
Ṣùgbọ́n omi ló lé akú mbẹ́.
Omi ti ba ilé yìí jẹ́.
Omi ló lé mi kú mbẹ́ níbi ọdún 2 sẹ́yìn. Already bá a ṣe kó débí ẹ̀ẹ̀mẹ́ta lọ́dún ló máa ń lé wa kò bẹ́ẹ̀.
Ẹ̀ẹ̀mẹ́ta lọ́dún.
Ẹ̀ẹ̀mẹ́ta lọ́dún ni.
Lẹ máa ń sá kúrò nílé.
Láàṣà kúrò nílé, láàṣà lọ ṣọ́ọ̀ṣì nígbà tí òjò bá ń rọ̀, tó bá ti wọnú ilé, á wà sá wọ ṣọ́ọ̀ṣì lọ.
Church lẹ máa ń sá lọ.
Bẹ́ẹ̀ ni.
Ah, yóò ti bà bí jẹ́ gan ni o.
Bí ọdún 2 ni omi yẹn gba ojú wíńdò wọlé, a lè àfọ́ ẹ̀dẹ̀ mọ́. Bọ́sẹ̀ mọ̀ pé gbogbo ọdún tí omi ń wọlé mi bí kì í ṣe pé mi ò lówó tí màá kọ́lé. Ọlọ́run kẹ́ mi gbà mo débẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ àwọn èèyàn jẹ mí lógún púpọ̀ gan. So mo prefer tí mò ń sọ mọ́ ẹni pé lẹ́kan tí màá kọ́ nìyẹn pé kí n ṣàtọ́jú àwọn èèyàn. Ṣe mọ̀ pé nígbà míì tẹ bá ní ìtara tó wù yín láti ran àwọn èèyàn lọ́wọ́, bá a ṣe mọ́ ń ronú nìyẹn. So a sáà ń faradà. Ìgbà tó wá rọ̀ láàsì yẹn kò sí faradà mọ́ ní 2014, àwa fi wá kú ńbẹ̀. So láàárín oṣù kan ni wọ́n kọ́ ilé mi kékeré tó wà lẹ́gbẹ̀ẹ́ mẹ́rin ni wọ́n kọ́ fún mi.
Àwọn wo ló wá kọ́ yẹn?
Àwọn èèyàn mi ní ìlú èbó ni káàkiri gbogbo àgbáyé. Bí wọ́n ṣe gbọ́ pé omi ti lé mi kú mi náà ní, à, bàbá wa rè, ìyà ò gbọdọ̀ jẹ wọ́n, ojú ò gbọdọ̀ tì wọ́n. Ìkan àti ẹ̀ send owó sí mi gbà yẹn, ó send bí one point something million, bí 1.7 million. Ó ní kí n lọ gba hotel pé ibẹ̀ ló ń fẹ́ kí n máa sùn sí. Àmọ́ àlọ́ ọmọ oko ni mí, ọmọ oko Mọdákẹ́kẹ́, Mọdákẹ́kẹ́ ni mí. Èmi ò ń sùn hòtẹ́ẹ̀lì pé a máa sùn church dìgbà tí a ì parí ẹ̀. Láàárín oṣù kan ni a dẹ̀ parí ilé kékeré tá a kọ́.
Láàárín oṣù kan?
Ẹ̀, òun ni àkọ́kọ́ la parí ẹ̀.
Ilé yẹn wà lẹ́gbẹ̀ẹ́ church?
Òun ló wà lẹ́gbẹ̀ẹ́ church yẹn.
Ẹ jáde bẹ̀. Ah, bó lẹ́gbàá yìí?
Ẹ má worry, ẹ má worry. Ẹ ra daddy.
I don't worry. Gbogbo ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ ilé kan ṣe kìkì dá omi. Ṣé eléyìí tí wá waste rẹ̀ báyìí àbí ẹ wò ní báyìí àbí báwo?
A wò àtúnkọ́ tó bá yá. A lè kọ́ fún church ọ̀hún tó bá yá.
Ṣé ìjọba ló wá ṣe bíríìjì eléyìí àbí community?
Ah, kì í ṣe
Owó bíríìjì yẹn, ìyẹn tiẹ̀ link sí àdúgbò.
Àdúgbò míì.
Àdúgbò tó wà lókè yẹn.
Àdúgbò kan ní ọ̀dọ̀ tí àwọn wà Adéọ̀sùn ni. Àdúgbò tó lead sí ní Ìfẹ́lódùn. Ìjọba kọ́ ló ṣe.
Local government àbí?
No, Ìfẹ́lódùn area. Àdúgbò ni. So, ó wá jẹ́ Ìdó local government ní gbogbo ibi tí a wà yìí. So, àdúgbò kan ló ṣe. Èmi ni mo ti pinnu pé tí Ọlọ́run bá lè dá mi lóhùn, mo máa ṣe ibi fún àwọn èèyàn tí ó dùn rìn, tíbẹ̀ ó dùn rìn fún wọn. Ìdí tí mo dẹ̀ fi ní lọ́kàn ni pé gbogbo nǹkan tá a bá ṣe nínú ayé, òun ni ó mọ tọ̀ wá lẹ́yìn. Bóyá rere ni tàbí burúkú ni mo ti wá pinnu pé màá ṣe. Èmi nìkan ni mo dá lọ́lọ́run lò láti gbọ́wọ́ mi sí.
Kì í ṣe local government.
Irọ́.
Bíríìjì yẹn gùn.
A dẹ̀ ṣe nítorí church, a ṣe nítorí gbogbo èèyàn. Èyí lè rọ̀ wọ́n lọ́rùn. Irú bí omi ṣe kún báyìí, Wọ́n ṣẹ̀ ń fà ní ẹnu àárọ̀ ẹ̀mí, kò sẹ́ni tó lè gbàbẹ̀ tẹ́lẹ̀. So la ṣe pinnu pé ká ṣe é kí ó lè rọrùn fún gbogbo àwọn èèyàn láti máa rìn.
Àní ní kó bá àní ní kó bá bọ́tà rẹ bọ́tà rẹ ẹlẹ́yìí sì bọ́tà rẹ. Ó tiẹ̀ ti fà láàárọ̀, ó tiẹ̀ ti fa.
Kí òjò rọ̀ láàárọ̀ àbí?
Ah, ibi gbogbo bẹ̀ yẹn ló pọ̀.
Yes, sir. Ó ga ọ́. Ah, omi àdúgbò ìkọjá bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ah. Èèyàn lè ra owó rúbí. Ẹ̀ ń bàrà. Omi ló ra o.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ̀yin gan bí ẹ kọ́ ṣọ́ọ̀ṣì sí yìí, omi ni.
Àánú mi nìkan tá a fi náwó síbẹ̀ gan. Tẹ́gbẹ́ tẹ́lẹ̀ ni omi máa ń ó máa ń kún gbogbo bọ̀tá sí ṣé bó ṣe.
Ah. Ó ní ò jẹ́ kí ilé yẹn ṣe é gbé.
Omi ni.
Nǹkan mọ̀ pé jọta àti wá bí mi ò tí ì wá sí ṣọ́ọ̀ṣì ká tiẹ̀ wo. Ok, ilé ìtẹ́ ni wọ́n kọ́ fún yín rí àbí?
Oṣù kan náà fi kọ́ gbogbo bí. Ìgbà tí wọ́n kọ́ bí, iná kọ́ bẹ̀rẹ̀, iná kọ́ bí láàrin oṣù kan la kó síbẹ̀.
Ẹ̀yin lẹ solicit fún ẹ̀pù pé káwọn èèyàn wá?
Irọ́ o. Nígbà tí èèyàn bá ti jẹ́ aláàánú, tí èèyàn dẹ̀ múra ṣiṣẹ́ rẹ̀, tí ẹ wà kíárìn pẹ̀lú àwọn èèyàn, wọn ò ní fẹ́ kí nǹkan kan kó kàn yín. Mo àwọn èèyàn gbọ́, àwọn kan gbọ́ pé èmi lè mí lé. Tó bí wọ́n ṣe gbọ́, wọ́n wá ní kí làwọn máa ṣe.
Pé wòlíì ti sá kúrò nílé o.
Pé kí làwọn máa ṣe.
Ṣọ́ọ̀ṣì ni orí ilẹ̀ ń sùn.
So pé ṣọ́ọ̀ṣì là ń sùn. So ni mo fi ni wọ́n fi sáré bá mi kọ́lé. So inú ilé láti wá kó lọ nínú nílá tí ẹ ti mọ́ bá mi sọ̀rọ̀ yìí.
Àwọn èèyàn ló wá dìde lọ́tùn lósì.
Ní bẹ́ẹ̀ ni àwọn kọ́
láti ṣe lé. Ẹ̀yin èèyàn tẹ́ nífẹ̀ẹ́ wòlíì Àìkọrẹ mọ̀ ṣeun o. Ẹ ṣeun fún àdúró tí wọn o. Ok, bedroom.
Ibi ni mo kọ́ fún ìyá mi. Mo ti pinnu pé màá kọ́lé fún wọn. Táìmù tó mi lé mi lé ni wọ́n sick. Mo wá lọ gbé wọn. Gbígbé tí mo gbé wọn, àjọ ń sun ní church ni. But mo ṣe ń rí àìsàn yẹn bí ṣe ń lọ, mo rí pé wọ́n ti ń sọ fún mi pé àwọn máa kú. Báwọn ti ń rí púpọ̀ àwọn máa kú. So mo dẹ̀ ti pinnu pé mo fẹ́ kọ́lé fún wọn tẹ́lẹ̀.
Mo wá sáré lo opportunity yẹn, mo wá kọ́ a room self contained fún wọn. So tẹ́ bá wọnú ilé ńlá tá a kọ́ yẹn náà, tá à ń gbé ń sìn náà, mo wá ibẹ̀ yẹn, mo kọ́ ibi tó wà pa fún wọn tó tóbi díẹ̀ lẹ́yìn. So mo kọ́ fún wọn. Oorun ọjọ́ 3 náà sùn bẹ̀.
Tí wọ́n fi lọ.
Tí wọ́n fi lọ. So mo wọ́n sá sùn bẹ̀ fún ọjọ́ 3. Because tá a bá jẹ́ abiyamọ tó ń tọ́jú ọmọ, èrè ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ọmọ ológo ni ìyá wọn máa ń sáré. Wọ́n á gbàdúrà, wọ́n á sáré. Ìdí ni pé bọ́mọ ológo ọ̀bà rógolo, ìyá rẹ̀ náà nísinmi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ń fi ọmọ ológo tó máa ń jẹ́ ìyà, wọ́n fi ń jẹ ìyá rẹ̀ níyà, jẹ bàbá ìyá ni. Torí pé orúkọ bàbá ò ní jáde. Ìyá mi sọ̀rọ̀ kan fún mi. Ó ní, "Mo dúpẹ́ pé mo rí ògo rẹ, pé o pàpà rógo yìí lò." Torí ogun pọ̀.
Nígbà táwọn
Wàhálà pọ̀. Gbèsè náà ni. Kò sí ogun méjì ju gbèsè náà lọ. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìgbà tí mọ́mì mi kú, mo lọ, wọ́n kú ní Wednesday. Mo gbé wọn lọ mọ́ṣúárì tí wọ́n ń gbé wọn governor sí ní Ìbàdàn bí ibẹ̀ mo gbé ìyá mi lọ. Because wọ́n reject wọn ní UCH.
Kí ló dé?
Àná àwọn ò lè gba àwọn sọ́dọ̀. Wọ́n ti rí condition yẹn. Èèyàn ọ̀ka mọ́ lọ́wọ́ ní ká máa bẹ́ẹ̀ lọ UCH, but wọ́n gbà wọ́n. Tó bá sì padà délé, ìyá sáà ń sọ fún mi pé kí n wọlé lọ sùn tèmi. Mo sá dúró tì wọ́n. Eventually, ṣe mọ̀ pé gbà tí mọ̀mọ́ kú, àwọn náà wá jí mi lójú àlá. Báwọn ti kú o, kí n máa bọ̀. Mo sáré jí bàlàbàlà lójú àlá. Mo sáré dọ́dọ̀ wọn, nígbà tí n dọ́dọ̀ wọn, wọ́n ti sùn. Mo rí pé wọn ò mí mọ́. So bọ́n ṣe kú ni. But mo gbé wọn lọ sí ibi tí wọ́n máa ń gbé àwọn governors tí wọ́n bá kú ní mọ́ṣúárì. Jọ́ kẹta náà ló ń bẹ̀.
Owó yẹn máa wọ́n.
Owó ńlá ni. Owó ńlá ni. Pé mo fẹ́ tọ́jú ẹ̀, mo tọ́jú ẹ̀ kó tó lọ. Mo tọ́jú ẹ̀ gan. Ẹ̀yìn ìgbà yẹn ń bò tó kú tán, mo tó tọ́jú ẹ̀. Mo dẹ̀ pa àwọn àǹtí mi pé ọjọ́ 3 òní o, Saturday mo fẹ́ sòkú ìyá mi. Gbogbo àwọn èèyàn mi káàkiri àgbáyé ní à, kò yẹ kí n ṣe bẹ́ẹ̀. Wọ́n yóò lóṣù kan, mo ní mi ò fẹ́ kí ìyá mi ó tún jìyà ní mọ́ṣúárì. Mi ò fẹ́ ká máa wọ́ ká máa. And every day mo lọ mọ́ṣúárì fún gbogbo ọjọ́ tí màmá lò ń bẹ̀.
Lọ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta.
Ní mo máa ń lọ, màá ná bá àwọn fáwọn yẹn lówó, màá ná bá ń yẹ ara wọn wò, ká bá ń nu wọn, ká bá ń ṣe. And then eventually mo lọ sòkú wọn, mo ṣe irin gidi. Àwọn ẹbí bàbá mi, ẹbí ìyá mi, wọ́n sọ̀rọ̀ kan jọ́ náà, wọ́n ní ìyà tí ìyá mi jẹ lórí mi, sẹ́ẹ̀lì tó sùn níbi ẹ̀mẹrin pé kò já sásán. Torí ìyá mi ta lé nítorí mi.
Ah, nítorí gbèsè yẹn náà.
Nígbà gbèsè pọ̀, ó ta odi ilé kan nítorí mi. So ẹ̀yin abiyamọ, kò sí ọmọ tó burú o. Tógun bá ń ja ọmọ, solution fẹ́ wà ní o. Gbogbo ẹ̀yin tẹ̀lé wà ní ìdùbúlẹ̀ àìsàn, mo gbàgbọ́ nú Ọlọ́run yóò mú yín lára dá, ilẹ̀kùn ó sì fún gbogbo àánú rẹ̀ sọ̀rọ̀. Kò sí ẹni tó láròpin, ẹ̀dá ò láròpin o. Ẹ má ro ẹnìkan kan pin, ẹ̀dá ò láròpin lópin. Mo jẹ́ ẹnìkan tó yẹ pé mo máa ń ronú nípa tèèyàn. Kí n tó jẹun, màá ronú àwọn tí ò jẹun. Kí n tó wọṣọ, màá ronú àwọn tí ò raṣọ wọ̀. Kí n tó lo nǹkan kan, màá ronú àwọn tí wọn ò rí lò. Mo sọ̀rọ̀ kan fún ẹni jọ́ mẹ́ta pé nígbà mo ṣe program lọ yín, ẹnìkan fún mi ní Benz. Mo dúpẹ́ lọ́wọ́ ẹni yẹn o, tó bá ń wò mí, mo dúpẹ́ o. Ó fún mi ní Benz.
Mercedes Benz.
4MATIC 440.
Ẹ sọ́njò ní ẹ ní àwọn èèyàn máa ń ràn yín lọ́wọ́ tí yín o.
Because aláàánú lèmi náà. Iṣẹ́ tí mò ń ṣe ni iṣẹ́ àánú. Kò wá sí báwọn èèyàn ṣe ní ṣàánú mi. Tá a bá ti ń ṣe pẹ̀lú kankan, á ṣàánú torí kan bá dúpẹ́. Gbogbo ẹni tí máa ń wá kéèyàn dúpẹ́ níbi àánú kò ní pẹ́ sùn. Ọlọ́run nìkan ni ó máa ṣe nítorí Ọlọ́run. Á ṣàánú pé kán má bàa dà wá. Á dẹ̀ gbọ́dọ̀ ṣàánú pé a fẹ́ fi dé ẹni ẹ mọ́lẹ̀. So ẹni ẹ ṣe mí lóore, ó ní à, ó fún mi ní Benz. Ah, mo ní mọ́tò pọ̀ nù compound.
Ṣé Benz yẹn wà ní compound rẹ̀?
Mo ti ná gbé lórí igbá torí mọ́tò ti pọ̀ nù ilé. Ẹ mọ̀, mọ́tò kan pọ̀ kí mo fẹ́ fi ṣe, mi ò ń travel. Gbogbo rẹ̀ mi ò ju Ìbàdàn bí lọ.
Wọ́n sì tún wá gbé mọ́tò fún yín.
Ẹ tún gbé fún mi. Mo dẹ̀ pé mo ní sóò ní máì kí n ta o, mo ya fọ́tò ẹ̀ ránṣẹ́ sí. Mo ní sọ, because bí mo ṣe máa ń ṣe nìyẹn. Kò ní, béèyàn bá, téèyàn bá sinmi lórí page, mo bọ́rọ̀ sọ fún yín. Kì í ṣe torí òní, àwọn yẹn lè mọ̀ pé, ṣùgbọ́n kì í ṣe torí òní, torí ọ̀la ni. And then àwọn tán wò mí tí mo gbàdúrà fún ní Yorùbá Gidi, àwọn ni.
Lára àwọn tí wọ́n wò yín ní Yorùbá Gidi.
Àwọn kan náà tún ta mí lọ́rẹ. Ìyá kan náà tún wà, ó wò mí títí, ó ní, ah, ó ní Ọlọ́run dẹ̀ ń gbàdúrà mi o. Ó ní òun dẹ̀ like ẹ̀bùn fífúnni tí mo ní. Ó lẹ́yìn ìgbà yẹn, kí ló dé tí mò ń gbé kàn gbogbo ìgbà tí mo reject kọ́ àwọn. Ah, mo ní mi ò ṣe o. Ìyá yìí náà tún fún mi lówó, ó fún mi níbi 1,300.
Ó ní kí n lọ bóun fi ṣàánú fáwọn tí yà ń jẹ.
₦1,300.
Thousand, 1,000.
300,000 naira.
Dollar, dollar. Something like 900 and kìnìún kan thousand.
Ìyẹn mọ̀ ń kànlẹ̀kùn 1 million.
Bẹ́ẹ̀ ni, ó dín díẹ̀ 1 million ni. So and then àwọn kan náà tún.
Pé kẹ́ ẹ fi ṣètọrẹ fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni, pé àwọn fún mi kí n ṣàánú fáwọn tó ń bọ̀ yẹ kí n ṣàánú fún. And then tí mo kàn rí ni pé mo sọ̀rọ̀ kan níjọ́ tí mo wá dọ̀ yín last, mo ní béèyàn bá ṣe rí lórí page, ẹni tó ní page wá ṣe rí làwọn èèyàn ṣe máa ń rí. Mo rí pé àwọn èèyàn tẹ ní àwọn tí wọ́n mọ̀ ń pa àánú, tọrọ àánú yé ni. Ẹ̀yìn ìgbà yẹn gbogbo wọn náà ń fara balẹ̀. Àwa ti lọ káàkiri lórí péèjì ìmí inú wọn, bóyá ẹrí miss call rẹ̀, bóyá ẹnìkan ń pè yín lọ́wọ́, bó ṣe ń pè yín o, èèyàn 10 lè mọ pè mí lẹ́ẹ̀kan náà, tẹnìkan náà màá ságbè kí n dẹ̀ parí, kí n pẹ́ ní ẹ padà báyìí lọ́rùn wọn péjì tá a lọ ntí ọkọ̀ ìdojúkọ á níbí èpè. But àwọn èèyàn yín ara wọn balẹ̀, wọ́n ti mọ̀ táwọn bá ti pè mí, tí n bá ti pè ń pa àwọn padà.
Ṣé mo lè béèrè? Kí ló fà á tó fi jẹ́ pé ẹ̀ ń farahàn láwọn ìkànnì tẹlifíṣàn online káàkiri?
Ẹ ṣe rí, ìdáhùn àkọ́kọ́ ni pé ó wù mí kí n ka àwọn èèyàn lára káàkiri gbogbo àgbáyé, àwọn tó wà níletò, àwọn tó wà lábúlé, because kíní ìkànnì yìí ó lé ju rédíò lọ.
Ẹ ti wà lórí rédíò tẹ́lẹ̀.
Mo ti mọ àmọ́ lórí rédíò dáadáa, eléyìí jáde ju orí rédíò lọ. Gbogbo ayé ó rí yín. Rédíò níbi tí mo ń dé.
Ẹ wọ́n máa gbọ́ yẹn ni.
Kì í ṣe pé gbogbo rédíò ló ní online rẹpẹtẹ. Now n tó wá ṣẹlẹ̀ ni pé nígbà míì tí ẹ bá ní tó dáa, tó lọ́n bá fi lẹ́bùn tó dáa, tẹ́ ẹ bá jókòó, tẹ́ ẹ pamọ́, tẹ́ ẹ lọ sí online, ayé ò ní mọ̀ yín. Àwọn ayé ò dẹ̀ ní ráàyè, ẹ ní ráàyè kàn wọ́n lára.
Wọn ní lè jẹ àǹfààní tó yẹ kí wọ́n jẹ.
Ẹ àǹfààní Bẹ́ẹ̀ ni. Ẹ̀dá kan wòlíì ìdí tó fi máa ń lọ, ó yé àwọn kan. Àwa lọ nítorí pé a fẹ́ rescue àwọn èèyàn, a fẹ́ kí àwọn èèyàn bọ́ lọ wòlíì èké, a fẹ́ káwọn èèyàn mọ̀ pé kì í ṣe wòlíì èké nìkan ló ń ràn wọ́n ayé, torí wọ́n ti pọ̀ jù. Ẹ̀yìn ìgbà yẹn mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé ibi à ń lọ ó sì jìnnà, pé ibi adé la sì dé. A dẹ̀ fẹ́ káwọn èèyàn mọ̀ pé kéè tán fún wọn, but kò sọ́nà tá a lè gbà kan gbìyànjú lára ju online lọ. Gbogbo bí a máa ń lọ yẹn, tá a máa ń lọ, tá a ti máa ń ṣe program, tá a ti máa ń ṣe program, ẹ̀ à ń lọ nítorí pé a lè kan àwọn èèyàn lára. Ṣùgbọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo máa ń rò ní pé gbogbo àwọn èèyàn mo ti kàn lára tán, ní gbèríko ni o, nílùú ni o, ní state ni o, ní gbogbo Nàìjíríà àti ní ìlú òyìnbó ni, mo ti believe pé gbogbo àwọn èèyàn náà ti sábà rí mi jù. But nígbà mo dórí péjì, mo á rí i pé irọ́ ni, pé àwọn díẹ̀ ni mo mọ̀, àwọn díẹ̀ mo kàn lára. Ṣùgbọ́n tí mò ń sọ ni pé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo Yorùbá Gidi, mo kí kú oríire, because ìfẹ́ Ọlọ́run gangan olóore ó jẹ́ kí ẹnìkan tó ta ẹ́ lọ́rẹ ní orí online, wọ́n á ti rí ìṣúra tó dáa lára èèyàn, wọ́n á ti mọ̀ pé àwọn èèyàn yìí kì í ṣe nǹkan ọ̀jẹ̀ náà ń wá ká. Ìyá kan pè mí lórí péjì yìí, ó lóun sọ pé òun ní pé wòlíì mọ̀ láyé, ó ní ṣùgbọ́n nítorí ẹni tó ní Yorùbá Gidi, torí kò lè mú mùkúmù wá ló ń ṣe pè mí. Ó wá ní sẹ́ mo mọ̀ pé odidi ilé kan ní owó odidi ilé kan ni wòlíì bá lọ́wọ́.
Irọ́ o, owó tí wọ́n fi kọ́ odidi ilé.
Kan ó náà gbà lọ́wọ́ wọn. Ó ní ìtàn gbà lẹ́yìn ìtàn Ẹni ló sọ pé ní ó mú ìyanu ṣẹlẹ̀.
Sọ́fẹ́ bí yẹn ṣiṣẹ́ ìyanu ni.
Ó lẹ́yìn tó wá gbà tán, ó ló tún wá gbowó odidi mọ́tò. Ó ní bò tún gbà tán, ó bá tún ní kinní kan wọlé wá bá wọn. Ó ní tó bá ti lọ bóun gbàdúrà, ó lè ní mọ́tò ń jóná, ó lè ní kinní kan ṣẹlẹ̀. Ó ní òun á rò ó. Mo ní ẹ jọ̀ọ́ mọ́mì, sẹ́ni ẹ sì ń pè yín? Ó lóun ó láwọn ò gbé kọ́ rẹ̀ mọ́. Mo ní ẹ send nọ́mbà ẹ̀ sí mi.
Ìyẹn wòlíì yẹn.
Èmi máa ń bá wọn sọ̀rọ̀.
Kò yẹ kẹ́yìn, kò yẹ kẹ́yìn.
Àmọ́ gbọ́dọ̀ dá sí i, wọ́n ń borúkọ wá jẹ́ ni.
Kò kẹ́yìn.
Gbogbo wọn kàn mí, gbogbo àwọn èèyàn pátá tí wọ́n bá ń lu jìbìtì ní sí Olúwa, gbogbo wa náà mọ̀ fojú kan náà wò. Tí n bá bá wọn sọ̀rọ̀, láfẹ́ bá wọn sọ̀rọ̀. Mo ti bá kan sọ̀rọ̀ lẹ́yìn tó gba almost 33 million bóun fẹ́ báyàn ra lé lórí péjì yìí. Láìpẹ́ yìí ni mo bá ẹni yẹn sọ̀rọ̀. Wọ́n dárúkọ ẹni yẹn pé ẹni báyìí ni.
Mọ̀ orí péjì mi kọ́ ló ti wá polongo ṣá o.
Irọ́ o, 2019 ni. So ti yé yín, wọn lẹ́nìkan ló máa mọ̀.
Ọdún tó kọjá làwa bẹ̀rẹ̀ Yorùbá Gidi.
Ẹnìkan ló máa mọ̀. Wọ́n ní bọ́sẹ̀ báwọn nílò ìbò ló wà lọ́rẹ̀ àwọn ni. Wọ́n ní báwọn ṣe kówó fún mi. Ilé ilé wọn ò rí wọn ṣe. Mo kọ́ pẹ̀lú ẹ̀mẹ́ta kò gbé. Mo wá send first note sí pé wòlíì Reuben Akọrẹ ni tó wà ń bàdàn Sẹ̀lẹ̀ Gospel. Ó ní Sẹ̀lẹ̀ Gospel, mo ní ẹ ó wá bó ṣe wá kọ̀pẹ́ mo kàn pé ní lọ́ba ní à bàbá Sẹ̀lẹ̀ Gospel àti mọ̀ ń gbọ́ yín. Mo ní kì í sọ̀rọ̀ gbígbọ́ o. Owó tó o gbà ₦33 million ni mo torí ẹ̀ pè ọ́. Wọ́n ti mú ẹjọ́ ẹ̀ wá, wọ́n yẹ ń pè ọ́. Mo ní tó wáyé pé o mọ̀ ọ̀yàn, mo mọ̀ ọ̀yàn ju ọ lọ ní Nàìjíríà yìí. Mo ní tó wáyé pé o lágbára, mo lágbára ju ẹ lọ, torí aláìsòótọ́ ni ọ́. Láti 2019 sọ fẹ́ pa màmá yìí ni, ìyá tó ti retire, owó retirement ẹ̀, mo ní wọ́n ti gbà. Mo ní mi ò ní gbà fún ẹ o. Bí mo sọ báyẹn fún un, lọ́ba ní lọ́ba lókè. Mo ní the next thing tí mo lè ṣe fún ọ ni pé bóòlù ó sanwó lówó. Àwọn ní bàbá ẹ ṣé o, òun máa san. Kò mọ̀ pé ìyá yẹn wà lórí fóònù.
Ok, conference call ẹ fi ṣe.
Irọ́, èmi pè é lórí direct call.
Ẹ wá mú.
Mo wá pe WhatsApp pẹ̀lú mọ̀mọ́ yẹn. So bí mo ṣe pe WhatsApp pẹ̀lú mọ̀mọ́ yẹn, mo wá join méjì papọ̀. Mo gbé speaker, ìyá dákẹ́, ìyá ń gbọ́ gbọ́n tá a jọ ń sọ. Lọ́ba ní ẹ òun fẹ́ gbéṣẹ́ fún mi. Mo ní irúṣẹ́ òun fẹ́ gbé fún mi? Ẹ ilé tó ń rà, nǹkan gbé katapila lọ bẹ̀. Mo ní láì lọ ilé ẹjọ́, ọ̀rọ̀ alẹ̀ lọ ẹ̀gbọ́n àbúrò gbé katapila lọ láì lọ ilé ẹjọ́, ọ̀rọ̀ alẹ̀ lọ àbúrò ẹ̀gbọ́n gbé katapila lọ láì lọ ilé ẹjọ́. Mo ní nà ọ́.
Gbé fẹ́ kẹ́ gbàdúrà sí.
Ẹ wá ní òun fẹ́ gbéṣẹ́ fún mi. Bó ṣe mọ ẹ mọ kò mọ irú ẹni tí mo jẹ́ ni. Ṣé mo ṣe mọ ń ṣe nìyẹn? Ẹ mọ̀ pé tọ́ ẹ pé ẹni tí ò mọ ti ń ṣe ń fìyà lẹ̀ tí ẹ̀ ní mọ̀ mú gbọ́. Mo wá ní mi ì lè fìyà lẹ̀. Mo ní èmi ẹ̀ òjò ní business mo bọ́ níbà ni bó o ló ṣe san 33 million. Mo ní tó bá wá san, mo ní èmi ọ̀ bọ ọjà o, torí aláìṣòótọ́ ni ọ́. And then mo ti bẹ̀rẹ̀ bá sọ̀rọ̀, ìyá yìí náà gbọ́ gbọ́ ẹ̀, inú ìyá dùn. Nígbà mo parí tán, ìyá dákẹ́, inú ìyá dùn. Ìyá yìí ti darúgbó. And then owó yìí ó rò pé tó káwọn ra lé káwọn wá wọ́n ṣe ń ṣe lòdì nìyẹn. Ojúṣe mi ni kí n pè wọ́n nísìnyí. Ó sọ pé òun fẹ́ make agreement bó wọ́n sì mọ̀ sán. And then ó dẹ̀ ti sọ, bó dẹ̀ ti sọ yẹn sìn. Mo ní ó ronú sí ọjọ́ tí ọkọ̀ san first payment. Ó ní mo ní àgbálẹ̀ mọ́ bó ló yẹ san. Mo dẹ̀ sọ fún mọ̀mọ́, mo ní àwọn míì tán kó sí lọ́wọ́ tẹ́ ẹjọ́ mọ́ra yín kò kàn wọ́n o, tí ní ká gbà jáde o. Now tí n bá pè é, àìmọye àwọn tí mo ti pè bẹ́ẹ̀ tí wọ́n dẹ̀ dáwọ́ olówó padà.
Wòlíì.
Tó ti yé yín, ojúṣe mi ni. Ṣùgbọ́n bó ṣe ń bè mí sọ̀rọ̀ sí fún àpẹẹrẹ, ká ní pé mi ò mọ tí mo ń ṣe, tó ní òun fẹ́ gbéṣẹ́ fún mi, ilẹ̀ tán gbà lọ́n tán wọlé òun bí ń ṣe bóun gbàdúrà. Mo ní èmi ò mọ̀, mi ì fẹ́ mẹ́ẹ̀. Mo ní tá a bá ti ṣe bí eléyìí tá à ń ṣe lọ́yìí, tó bá ti san tán, ẹ̀hẹ́n, á wà yanjú ohun tó ń wí yẹn.
Ṣùgbọ́n o, bàbá wòlíì Reuben Àìkọrẹ, àwọn èèyàn ń ta yín lọ́rẹ lọ́tún lọ́sì. Táwọn wòlíì kan ò tí ì máa pè yín pọ́gbọ́n wo lẹ̀ ń dá sí? Bí wọ́n bá tó bá jẹ́ pé wọn ò tí ì pè yín, èmi wá béèrè báyìí, ọgbọ́n wo lẹ̀ ń dá sí?
Ah, wọ́n máa ń pè mí.
Ẹ já wa ó mọ̀.
Wọ́n máa ń pè mí. Ṣe rí oore lóore wọ́tọ̀. Mo ṣe oore kò gbè mí, ó ní ọwọ́ kàkà lọ́wọ́ nú ni. Ṣe rí ìpè tá a pè mí làánú, ẹni tí ń ṣàánú yóò ra àánú. Mọ́tò tí mo ti rí sí, mo bẹ̀rẹ̀ lórí online ọ̀sẹ̀ pọ̀dún 2 ni, ó pọ̀. Ṣùgbọ́n èmi ò kó pamọ́ nítorí ọmọ àtìyàwó wọn fọ́n síta bí ṣe ń wọlé ni. So now kò sẹ́ni tí ń ṣerú ẹ̀ tílẹ̀kùn ní sí. Wòlíì kan pè mí, ó ní kí n sọ́sẹ́ tí mo fi ń wẹ̀. Bẹ́ẹ̀ ni ṣe ń wò mí, mi ò lo pàfúmù rí. Pàfúmù ṣẹlẹ̀ ẹ lè gbóòrùn láti ẹ tí wọ́n ẹ lè gbóòrùn lára mi.
Ẹ ìlú lọ́fíńdà.
Mi ò lo pé à ń fi pàfúmù sára ẹ, à ń lọ ṣe ìbùkún, mi ò ń ṣe.
Ẹ sì tún lè gbá àwẹ̀ tààrà.
Ẹ àwẹ̀ bó o, ìtọ́rẹ àánú làwẹ̀, àwẹ̀ mi nìtọ́rẹ àánú.
Ẹ pé Nípa ṣe àdúrà àti àwẹ̀
ní tí Bíbélì wínú sẹ́mọ́ tó ṣẹlẹ̀ mẹ́yẹn, Jésù Kristi wọ́n gbọ́n nǹkan wọn sọ́dọ̀ ọmọ ẹ̀yẹ. Jésù ọ̀lọ́ gba àwẹ̀ kó tó mú lára dá.
Ẹ bẹ́ẹ̀.
But àwọn ọmọ ẹ̀yìn lọ bí pé àṣeṣe ìtì ee ó di ní ọmọ ń dákú, ọmọ ń yọ fùfú lẹ́nu, àṣetì àríṣe but bó ló ṣe ra sáré ṣe tó fi wọ́ọ̀kì. Ó ní láì sáwẹ̀ àtàdúrà. Ẹ rántí o, agbára ò tí ì sí fún ọmọ ẹ̀yìn gbà náà, ẹ̀mí mímọ́ ò tí ì balẹ̀ wọn. Wọ́n sì wà ní abẹ́ ọ̀bùrẹ́là Jésù pé Jésù tí wọ́n bá gbogbo tí wọ́n bá gbé wá, Jésù ní í ṣe. Ìkan tó yẹ kán kọ́ sẹ́nu. But ẹ mọ́ tó ṣẹlẹ̀ ń mọ̀ kú mẹ́tàn tán dé sí àpòsí orí kẹta ẹsẹ̀ kìíní, arọ dáadáa yẹn, wọ́n ní lórúkọ Jésù kó dìde kó máa rìn. Ìgbà tí ó dìde, wọ́n fà lọ́wọ́.
Ó dẹ̀ dìde, ó bẹ̀rẹ̀ sí lóun fò. Now, ààwẹ̀ kọ́ la fi ń ṣe é. Dáfídì, ààwẹ̀ ni fi ń tọ́lọ́ lójú, ẹ̀ṣẹ̀ pọ̀.
Ó sì ń kọrin.
Ọ̀rẹ́ yóò rí ọmọ sẹ́ẹ̀lẹ̀ anìkan lọ pa nítorí pé ó fẹ́ràn ìyàwó ẹ̀, àní ó mú lójú ogun. Ẹ̀hìn Jésù ti dé, ó ti sọ fún wa ìgbàlà, ìdáǹdè, ìyípadà, gbogbo ohun tó sọ fún wa yẹn.
Ùráyà.
Nígbà bá wa fẹ́ ṣe ẹ̀ tó, ẹni tó bá ń ṣàánú kò ń ṣàwẹ̀ la fi ń ṣe, àwẹ̀ kọ́ la fi ń gbàgbára. Mo ní agbára ìrìnà, mo ní agbára ìgbóhùn, mo ní mẹ̀mí yàtọ̀. Ṣé wàá ní mẹ́tẹ̀ẹ̀ta yẹn, gbogbo nǹkan yẹn, nǹkan tẹ wàá sí mọ́ báyìí, tẹ bá ti pè mí, tí bá ti gbóyin, gbogbo tí bá ń ṣe ní mọ̀ sọ.
Bó lẹ ṣe ń mọ̀ yẹn?
Ah, Ọlọ́run ni, kò sọgbọ́n kankan. Gbogbo ọgbọ́n tá a bá dá, ẹni tó bá wẹjú ó sì máa fail. Ẹni tí bá ń dọ́gbọ́n sí, bóyá ń lọ́gbọ́n pé kán ṣàánú fún un, ó máa fail. N tí ì fail ní tọ́lọ́ ń fún yín. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi ò ń sáré. Ẹnìkan ti pè mí, "Daddy, ẹ̀yin náà gba escort kan mọ́ kán mọ́ fún yín gbogbo." Mo ní mi ò lè ṣe é, mi ò tí ì grow the stage yẹn. Àwọn tó ń grow tèmi bàdàn, wọ́n ń ṣe. Ó dẹ̀ ní nǹkan fi ń ṣe, nǹkan fi ń ṣe ni pé ngbà ok, bóyá olówó invite yín sìn, èèyàn dẹ̀ invite mi kí n lọ. Mi ò ń lọ ilé olówó, mi ò ń lọ ilé anybody, mo wà lórí ọwọ́ mi ni. Bóyá olówó invite yín tán fọn sìnrìn dè tí mọ́tò márùn dé, ṣé tí ẹ bá ń lọ, wọn ò ní fún fọ́ńtìn lówó?
Dandan.
Bẹ́ẹ̀ ṣe tó yẹn làwọn èèyàn ṣe súnmọ́ yín. Èmi ò dẹ̀ fẹ́. Mo jẹ́ ẹnìkan tó yẹ kó mo máa ń ronú nípa ọ̀la ntọ́ lọ́ọ́ sọ ń pa mi, mo wà áfítà àwọ̀ lọ o. Gbogbo ẹni tí bá ti ń ronú pé ọjọ́ kún bọ̀, tí ń ronú ojoojúmọ́, yóò mọ̀ pé tóun bá ṣe inú ayé, òun ṣe fúnra ni. TB Joshua, mo tún sọ̀rọ̀ ẹ̀ǹjọ́ ni, ó ti kú, bọ̀tọ̀ ọ̀rọ̀ ń sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀. N tí ń sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀ kò sọ̀rọ̀ lẹ́yìn gbogbo àwọn wòlíì àgbààgbà ta ni, because bórí aláàjì yóò sì lórí, bórí babaláwo yóò sì lórí, bórí Christian yóò sì lórí, but àwa Christian kan lónìí, ayára wa sọ́tọ̀.
Ṣùgbọ́n o, gbogbo ìgbésẹ̀ TB Joshua yẹn ń tó jẹ́ kí òkìkí ó kàn nípa bó ṣe ń ṣoore, torí èmi náà fúnra mi ti fojú mi rí bọ́n ṣe ń gbé ráìsì, àpò ráìsì fáwọn arúgbó lóńdó. Torí pé wọ́n record ẹ̀ sínú fídíò, wọ́n tú sáyé ni o.
Ó ní.
Ṣé ẹ̀yin mọ àwọn nǹkan tẹ̀yin máa ń fáwọn èèyàn, ṣẹ́yìn máa ń gbé sórí?
Ẹ ṣe, kì í ṣe gbogbo ẹ̀ la máa ń ṣe. Ìdí ni pé tí n bá fẹ́ ṣe kí gbogbo ayé ó rí, a jẹ́ pé màá pe péèjì yín wá níjọba bá fẹ́ ṣe. But péèjì tàwa, Cele Gospel Prayer Link, ó níbi ọmọ lórí Facebook, Cele Gospel Prayer Link, ó níbi ọmọ.
Ok, ẹni Facebook page.
So ti yẹn báyìí, so ń bí ó mọ yẹn.
Ok, ẹ máa ń fídíò ẹ̀ náà síbẹ̀.
A máa ń fídíò tá a bá Tuesday program tá a bá ń ṣe, aago 11 ní ti bọ́ bẹ̀. Sunday náà a máa ń ṣe, ṣùgbọ́n
Tóra mọ̀ pé ẹ máa ń há owó lórí rédíò.
Bẹ́ẹ̀ni.
Bóyá mélòó ló ń wo rédíò yẹn, èèyàn mélòó ní ń gbọ́?
Ló ń gbọ́ Bẹ́ẹ̀ni, àwọn nǹkan ṣe.
Àwọn èèyàn tó wà lẹ́sẹ̀ kù, àwọn arúgbó, àwọn tí ò tiẹ̀ l'access internet nìkan ló ń gbọ́ rédíò.
Bẹ́ẹ̀ni, and then tó wà máa ń ṣe ni pé ọ̀pọ̀ nǹkan là ń ṣe lábẹ́nú. Ọ̀pọ̀ nǹkan là ń ṣe lábẹ́nú, ṣùgbọ́n ní tí sábà máa ń ṣe ni pé, fún àpẹẹrẹ báyìí, ká ní pé mo ti pinnu lẹ́nu ọjọ́ mẹ́ta, mo kàn rí àwọn obìnrin tó ń gun kẹ̀kẹ́ márúwá, mo ti mọ rí wọn. Mo wá jáde lẹ́nu, mo wá wà tọ́sí pé obìnrin ní gun kẹ̀kẹ́ márúwá tí ọ̀lọ́ máa ṣàgbèrè kó tó jẹ́ yìí, tó ọmọ ṣèṣekúṣe, tó ọmọ lọ sùn kalẹ̀ kán máa retí ọkọ wọn. Mo wá ní njọ́ bá fẹ́ wá ṣe wọn lóore pé máa pè wọn lọ́jọ́ náà, so ayé ò lè rí, yóò lè kọ́ àwọn tọkàn jókòó tó ń rí kan ṣe, yóò kọ́ wọn lọ́gbọ́n.
Pé gbìyànjú nǹkan kan tí pé ẹ bá ká ní dáadáa.
Bẹ́ẹ̀ ni. A gbọ́dọ̀ jọlẹ̀. Wàhálà tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ni pé ọ̀lẹ ó pọ̀. Ìkejì, àrònú tá a lè ṣe. Everybody wọ́n á ṣèjọba, tá a bá bẹ̀rẹ̀ 30,000, 40,000, kí ló tó ràn? Ó wọ mọ́tò lọ́wọ́, mọ́tò bọ̀, ó wọṣọ.
Lépo ₦500 per litre yìí.
Ẹ̀hìn, 25 litre tí mo rà lánàá, 15,000 lórí 25 litre. And then gbogbo àwọn nǹkan yẹn là ní now. Tó o bá plan nǹkan tó fẹ́ ṣe, tó o gbàdúrà lé lórí, á di ńlá. Àwọn èèyàn wa tó wà ń lo ìbò tó wà káàkiri gbogbo àgbáyé, ìyá àbámọ̀ tí máa jẹ Nàìjíríà báyìí, ṣe bí ara kan náà jọ ni wá. Ibi náà ti lọ. Wọ́n á fún ọ lówó pé ẹ bá ń ra nǹkan.
Wọ́n ń support ilé, wọ́n ń fowó ránṣẹ́ sílé.
Àní wọ́n á fún ọ lówó pé ẹ bá ń ra ilẹ̀, wọ́n á jẹ wọ́n.
Pé kán lè kọ́lé sílẹ̀ fáwọn lé.
Bẹ́ẹ̀ni.
Káwọn kí táwọn mọ̀ gbé sọ̀rọ̀.
Mọ́tò ẹ bá mi rà, wọ́n á jẹ wọ́n.
Wọ́n á kàn jẹ́wọ́ ní tiwọn.
Ẹnìkan pè mí ní, "Daddy, daddy, daddy," ó lóun like mi. Ah, mo lẹ́ ṣé mà, ó ládùúgbò yẹn ti gbà lónìí. Ó ní mo fẹ́ gbé $50,000 sínú àkáǹtì. Mo ní, ah, mo ní kí ló dé?
$50,000. Ìyẹn pọ̀.
Nọ́ọ̀sì ni. Mo ní kí ló dé? Ó lóun fẹ́ fi bẹ́ẹ̀ bí ma. Ah, mo ní mi ṣe o. Èèyàn gidi dẹ́ni, ó ti ṣe mí lóore dáadáa o, ó ti ràn mí lọ́wọ́ o. Ara tí mo yàtọ̀ nu, Mi ò ní bá nìkan kan lè bó ṣe business papọ̀. Iṣẹ́ wòlíì mò ń ṣe. Tó bá Mi ì ní ṣe.
Tán bá fẹ́ gbéṣẹ́ contract fún pé kẹ́ ẹ bá wọn kọ́lé.
Màá mú ọmọ ẹni tó bẹ̀ mí kọ́ tèmi, màá connect wọn papọ̀, màá wá sọ fún ẹ pé èmi wà ní agbede méjì ni o. Orúkọ wòlíì pẹ́ bàjẹ́ tó bá ti ń gbaṣẹ́ àǹbá àyàn kọ́lé, àǹbá àyàn ta mọ́tò, àǹbá àyàn ralẹ̀, ń jò wòlíì dábàá ń ṣe. Èmi busy, mo busy lórí fóònù ju physical lọ. Tuesday, ẹ wo program yìí tí mo ṣe yẹ, ṣe wo bẹ́ẹ̀ mo ṣe yẹ, mo sick, mo lọ hospital because mo fẹ́ gbé gbogbo kọ́. Ojúṣe mi ni mo lè fẹ́ gbàdúrà jọ́ méje jọ́ méje fáwọn èèyàn. Ó ń gbọ́dọ̀ mọ́ ṣiṣẹ́ mi bí iṣẹ́. Tí n bá ṣe bí iṣẹ́ nílé, ẹ̀rí tí ń wá yẹn, ẹni tó fún mi mọ́tò, ẹni tó fún mi mọ́tò.
Ẹ dákun, ẹni tó gbé mọ́tò funfun tẹ́ ẹ send fọ́tò ẹ̀ sí mi, ẹni tó gbé mọ́tò yẹn fún yín, ẹ ríra rí?
Èmi ò rí wọn. Gbogbo ẹni tó fún mi mọ́tò, mi ò rí wọn.
Ṣé ẹ after, lẹ́yìn tá a ṣe ètò tá a ṣe yẹn ni ẹni yẹn pè yín?
Ètò àkọ́kọ́ láti pàdé. Ǹgbà wá ṣètò kejì lọ́wọ́ á ní Ọlọ́run ti ṣe tó ń wá.
Ah, láàrin ọ̀sẹ̀ mélòó?
Ẹ wá pe ẹnìkan, mọ́tò yẹn ti wà lé, but wọn ò gba nọ́mbà sí. Tòkunbọ̀ ni. Ó wá pe ní ẹ pé kó gbé wá fún Wọn á sọ pé ó ti pọ̀, ṣe mọ̀ tó ẹ pé owó ní ara ìyá mo sì ní kàn lọ bá
Wọ́n gbé mọ́tò yẹn wá fún yín. Kì í ṣe pé bóyá ẹ béèrè pé à ṣe nǹkan fún ó sì ò ní ṣe nǹkan fún wòlíì ni?
Nǹkan burúkú ni.
Ẹ béèrè.
N tọrọ nǹkan lóye yẹn. Ẹ mọ ní tó ṣẹlẹ̀, èrò pọ̀ tẹ táwọn ọmọ àwọn bíi mẹ́fà kan pè mí níjọ́ kan, wọn láwọn ti gba ìwé ìgbélu o. Ṣé bá a ti jọ sọ̀rọ̀ yẹn, nígbà tí ó bá tó bíi 2 hours tí kò bá ti wọlé, mi lè mọ nọ́mbà wọn.
Torí kọ́ ó ti pọ̀ ná, ó máa ń ṣẹlẹ̀ sáwà náà.
Ẹ̀yìn ìgbà yẹn dẹ̀ rèé, tí wòlíì bá ti ń tọrọ, ó ti dá alágbe. Gbogbo wòlíì tí bá ti ń tọrọ, tàbí tẹ́ ẹ bá torí ìṣòro tó mẹ́ni yẹn, tẹ́ ẹ torí ẹ̀ sọ pé bó ṣe ń sọ pé ah ah dáadé ti dáná, tẹ́ ẹ torí ẹ̀ sọ pé yá mo yẹ báyìí wá, ẹ̀ṣẹ̀ ni wọn owó yẹn ń dúró sọ́wọ́ yẹn.
Bàbá wòlíì, àwọn èèyàn ń wò wá káàkiri àgbáyé lórí ń tẹ̀ ń sọ yìí o.
Níbàdàn.
Ẹ kì í béèrè owó lọ́wọ́ àwọn Wọ́n ń wò wá o.
Èmi ò béèrè owó lọ́yàn rẹ̀. Bẹ́ẹ̀ ni, kò sí ẹni tẹ́ ẹ bá ti ń ṣe ẹni ọkọ comment, mi ò ṣe rí, èmi ò ṣe rí. Tá a bá fẹ́ ṣiṣẹ́ fún yín, òun sọ pé n tá a máa ṣe rí, ọ̀nà tá a máa gbà rí. Ọmọ aláìní mọ̀dẹ́ mọ́ nítorí wọ́n jíṣẹ́. Bí n bá ti jíṣẹ́ fún yàn nítorí ọmọ aláìní, tẹ́ni ẹ bá ti ṣe ń fún ládùúgbò àjọ 7 bí mo ṣe bí sì tó àdúrà àjọ 7 yẹn mo fi tì sọ́hùn. Bí mo ṣe tì sọ́hùn, tọ́run bá ti wá gbàdúrà wọn, wọ́n tó ń ta mí lọ.
Àwọn wòlíì kan máa ń sọ pé kéèyàn ó rẹran láti fi ṣètùtù. Sẹ́yìn náà máa ń ṣerú àwọn?
Kì í ṣe bí kì í ṣe tutù, ó yàtọ̀. Ṣe rí, nǹkan kan ṣẹlẹ̀ fún Abraham. Ó fẹ́ fọmọ ẹ̀rú bọ̀. Wọ́n ní àgbò kan fi orí ọ̀pàǹtìrí, àgbò yẹn ní fi ṣèrà padà. Láti ṣèrà padà, tí n bá fẹ́ ṣèrà padà fún yàn báyìí, tí n bá rí pé ó jẹ mọ́rù nǹkan bẹ́ẹ̀, èmi ò ní pa.
Ẹ nípa àgbò yẹn?
Ń fi tọrẹ láàyè ni.
Àwọn èèyàn kan ó sì gbà.
Wọ́n àṣẹlẹ̀ ní tẹ́ bá ti wọ́n wù ṣẹlẹ̀, ẹ wá ta wọn lọ́rẹ ni, wọn ò ní problem. Kò sí tí ó mọ ẹni yẹn. Ṣùgbọ́n tá ìtumọ̀ ẹ̀ ni pé iyebíye tó wà lórí ẹni yẹn, wọn ò mọ iyebíye ẹ̀ nítorí ògo tó gbá yẹn, wọn ò mọ̀ náà sì fẹ́ pa. Á wà lọ ra kíní yẹn bí iyebíye àní náà. Tá a bá ti wá rà, àwọ̀ wà gbàdúrà sí.
Ẹ ní náà?
Àní náà.
Iye tán bá pè ní.
Ìyẹn bá pè ní iye owó ẹni yẹn bá ká tán bá pè lára, àmọ́ wọn mọ̀ rìn kàtún ìrìn.
Ẹ ní béèrè owó lọ́wọ́ ẹni ẹ̀ ọ̀tí tẹ́ bá tó rí nìyẹn.
Bá a ṣe máa ń ṣe rè, iye ẹni ẹ bá lágbára kó sẹ̀ǹdẹ̀. So ìrìn ni ó pọ̀. So ti yé ńgbẹ́ bá tó kan iye ntẹ́ ẹ mú lọ́wọ́ náà lẹ́tọ̀ ní àwọn tó wọn bá ta bá náà ló tó rà. Tán bá dẹ̀ ti rà tán, á dẹ̀ gbàdúrà sí ànìkan lẹ́tọ̀ rẹ̀, ẹni ò ní kú o.
Kò ní kú mọ́.
Ah, yóò kún bọ̀ bá yàbọ̀, kì í ṣe kú ayé ní ọ̀pá. Ìgbà kú ọ̀run bá ńgbà kú ọlọ́run bá di ní òtún sí. Bí mo ṣe wà ń bàdàn, mi ò lọ́rẹ̀ náà wòlíì. Ẹ mọ̀ dí wọ́n máa ń wò mí pé mo difficult. Dípà lọ́lọ́run ti pè mí sísẹ̀lẹ̀.
Deeper Life.
N gbọ́dọ̀ bá n tí mo mọ̀ jẹ́. Àwọn fat kan wà tá a ti mọ̀, àwọn nǹkan kan wà tá a mọ̀ pàṣẹ ju wá pọ̀ mbẹ́. So ti yé yín?
Okay.
Ẹ̀hẹ́n. Ìtumọ̀ ẹ̀ ni pé tẹ́ bá jẹ́ Dípà, tí mo jẹ́ Dípà, ọ̀rẹ́ lájọ mọ̀ sí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá jẹ́ CAC, tẹ́mi jẹ́ Dípà, màmá wò pé ẹ mọ̀ pẹ́lẹ́sẹ̀ ni.
Hawaii ibi Bíbélì kan náà ni.
Ara ń táwa yọ kúrò.
Ebi Jésù ni.
Ara tèmi wá yọ nìyẹn, tèmi wá rí pé a kò yẹ kó rí bẹ́ẹ̀. Ara àwọn nǹkan yẹn lèmi yọ kúrò mẹ́, ara ẹ̀ lèmi yọ kúrò mẹ́. So but gbogbo wa a gbọ́dọ̀ fẹ́ràn ara wa, àti Muslim o, àti Christian o, gbogbo wa a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ara wa. Ìfẹ́ gbọ́dọ̀ wà, ìfẹ́ gbọ́dọ̀ wà. Ìfẹ́ láì gangan dẹ̀ ni Ọlọ́run fẹ́ jù. So bí a bá ti nífẹ̀ẹ́ ara wa, à á ráàyè débi ọ̀yà dé. So mo nífẹ̀ẹ́ àwọn èèyàn ju ara tèmi lọ. Mo ṣe máa ń gbá èmi nù. Ọlọ́run ní ká fẹ́ràn abẹ́, ká fẹ́ràn ọmọnìjọ abẹ́ ara, but ọ̀rọ̀ èèyàn máa ń ká mi lára ju Ọmọnìkejì.
Bàbá wòlíì Àìkọrẹ, ọ̀pọ̀ ìgbà ni mo ti ṣètò, mi ì bú wòlíì o, ṣùgbọ́n tí àwọn ọ̀rọ̀ mi ta báwọn wòlíì, kódà mo máa ń sọ fáwọn èèyàn pé ẹ yé yan yọra yín lẹ́nu láti máa lé wòlíì kiri, láti máa pe wòlíì. Ọlọ́run nìkan ló lè yanjú ìṣòro yín, kò sí wòlíì kankan tó lè ṣe é. Mo máa ń sọ fáwọn èèyàn mi, àwọn tó bá máa ń wo ìkànnì Yorùbá Gidi TV dáadáa, wọ́n á gbà pé lóòótọ́ lọ́rọ̀ tí mo ń sọ yìí. Ṣùgbọ́n wòlíì lẹ́yìn, ṣé ẹ lè sọ wípé ó dáa bẹ́ẹ̀ téèyàn bá nípèníjà láti máa ké sí wòlíì béèyàn ṣe ń ké sí Ọlọ́run? Kí lẹ lè sọ lórí ìyẹn?
No, ṣe rí, wòlíì yàtọ̀. Àwọn èèyàn máa ń rò pé áńgẹ́lì ń wòlíì. Irọ́, èèyàn ni. But àwọn nǹkan kan wà, aṣojú la fi wá ṣe. Wọ́n bà nǹkan jẹ́ ní iṣẹ́ wòlíì fi di sàrà. Gbogbo ẹni tí bá ti ń pa ń sìn, bá ti lálàá, á di wòlíì. Gbogbo ẹni tí wọ́n bá ti dá dó ń bi iṣẹ́, á di wòlíì. Gbogbo ẹni tí irú àwa, mo jìyà fún ọdún 13 tí mo fi ń jẹ gbèsè kí n tó agree
láti ṣiṣẹ́ wòlíì.
Ẹ kí mo fẹ́ fi ṣe? Because ara mi ò gbàdọ̀tí, ìdọ̀tí dẹ̀ mọ́ wà nù sẹ́yìn. Now, nígbà tí mo wá bẹ̀rẹ̀ tán, tí mo bẹ̀rẹ̀, mo kẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ Bíbélì yé mi, mo dẹ̀ mọ òfin tó tú mi tó dè mí. Now, tẹ́ ẹ̀ bá sọ fún ọ pé kán yé sáré tọ wòlíì, wọ́n á máa bọ́ wọn wòlíì èké. Àwọn ṣòro kan wà tàgbára èèyàn ẹ̀ka o. Ọjọ́ mo fẹ́ bọ́ ìyàwó mi, mo ti sọ tẹ́lẹ̀, ìyàwó mi ní ọ̀rẹ́ ìyàwó mi sọ fún ìyàwó mi pé ká lọ ọ̀dọ̀ wòlíì kan. Mo ní mi ò lọ jàre, mo ní mi ò lọ. Ó tún wá jẹ́sẹ̀ lèmi dípà bọ̀tí ń bògùn yẹn lè tán. Mo kàn pé ìyàwó mi láàárín níjọ́ mi ń já lọ. Nígbà débẹ̀, àwọn oníwòlíì ni mi ò ní kí náà bí lè sọ̀rọ̀ wòlíì náà sàbọ̀rọ̀ ní sì bọ́nu ogun ayé tí ń bá mi jà kiri. And then òun ló rán mi lọ ló wa, ó ní kí n lọ ra nǹkan abẹ̀mí kan. Ẹ máa wo, mo ti lórí òkè o, mo ti gba àwẹ̀ funfun, gba dúdú, mo ti fa pupa àwẹ̀ gbogbo. Ẹ mọ̀ pé oríṣiríṣi àwẹ̀ ni wọ́n fún mi. Mo ti rẹ́ ẹnìkan tó pè mí tó ná mo ti rẹ́ ẹnìkan tó pè mí tó ná ní pé kó lọ gba àwẹ̀ o.
Àwẹ̀ onífúrúùtù nìkan wà. Àwẹ̀ o.
Ẹ èmi ò tún mọ̀ yẹn wa, wọ́n ní kó lọ dúró nulẹ̀, kó paná, ó kúnkún gbogbo yẹn, kó paná, kó mọ̀ wà ríta, kó mọ̀ ní kó bọ̀ rẹ̀ wò.
Fọjọ́ 7 àbọ̀jọ́
Bẹ́ẹ̀, ọjọ́ 7 mi, 21 days náà gbogbo.
Kò dẹ̀ ní jẹun yóò kù.
Ah, oríṣiríṣi tí mọ́gbẹ́ ẹnu pa àwọn èèyàn nù. Àwọn Kírísítẹ́nì kan kún pa ìtọ́jọ́, wọn ò ní tọ́jú, wọn ò mọ̀ bọ́n ṣe ń gbáyé wọn. Ààwẹ̀ ní sá, ààwẹ̀ náà fẹ́ gba nǹkan lọ́wọ́ Ọlọ́run. Ṣé bẹ́ẹ̀ lọ́lọ́run wa lè tó ni? Jésù ti dé, ó ti gba ààwẹ̀ 40 days. Ààwẹ̀ 40 days ọgbà yẹn kò fẹ́ ká máa tún pọ́njú pọ́nra wa lójúmọ́, ká sì fẹ́.
Ìyẹn ní kókó.
Ẹni ok, ẹni tó yẹ pé èèyàn ní gbá kiri bóde sí ní máa gbà wá olùjìbìtì mi, olùjìbìtì mi, olùjìbìtì mi, wàá mọ wá bó ṣe tu. Nígbà tí gbàlú ẹnìkan jìbìtì tí mò ń gbá yẹn bó ṣe yẹn ń gbé, èmi ò ní ìdí pé kí n máa fa àwẹ̀ tó lọ́run lójú. But àwọn wòlíì tẹ́ ẹ bẹ́ẹ̀ ṣe ń sọ pé káwọn máa lọ́dọ̀ wòlíì, káwọn máa bẹ́ẹ̀ ṣe sọ dáa, ṣùgbọ́n ẹnìkan ló tọ́ mi lọ́jọ́ náà lẹ́yìn tí wàhálà ti pọ̀, tí mo mọ bí mo fẹ́ gbé àmọ́ tí ṣọ́ọ̀ṣì ti sú mi, tí kò sí, ó ní kí n mú nǹkan abẹ mi lọlé, kí n lọ tọrẹ ẹnì. Ó ní mo ṣe. Oṣù yẹn ni mo bẹ̀rẹ̀ sí kọ́lé bí idán ni. Oṣù yẹn nìyí padà dé báyìí mi, nǹkan change totally fún mi.
Ṣé ńgbà yẹn ẹ ti ń ṣe, ẹ ti di Sẹ̀lẹ̀?
Sẹ̀lẹ̀ bó o.
Deeper Life náà ṣe ni.
Dípà ni mí.
Ṣé ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ wòlíì?
Mo ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n kì í ṣe inú Dípà.
Kì í dẹ̀ ṣe inú Sẹ̀lẹ̀.
Kì í ṣe inú Sẹ̀lẹ̀, mo rà ń ṣe nǹkan mi lábẹ́.
Ṣé torí pé àdúrà yín gbà látara wòlíì Sẹ̀lẹ̀ lẹ́yìn náà ṣe wá di Sẹ̀lẹ̀ lónìí ni?
Èmi lọ ọbẹ̀ láti jọ lọ jórí ọ̀fẹ́ ni, ṣùgbọ́n létà tí mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, mo wá gbóhùn wípé mo fẹ́ lù ẹ̀ sẹ́lẹ̀. Ìjọ tí mi ò dẹ̀ fẹ́ràn láyé mi tí ìfún gbà mọ́ Deeper Life, tán bá wọ mọ́tò, máa bẹ́ẹ̀lẹ̀ fún wọn. Tán bá bá mi náà mọ́tò ń sọ̀kalẹ̀. Mo níbi tí ìfẹ́ lọ́lọ́run pè mí sí, ó ní mo fẹ́ lù ẹ̀
Kí ló dé tẹ́yìn ò fẹ́ràn Sẹ̀lẹ̀ tẹ́lẹ̀?
Ẹ̀ ìdí ni ìtàn kọ́ wa ni.
Tọkàn yín ní Deeper Life.
Ìtàn kọ́ wa ni. Gbogbo ẹ bá ti wọ white, ọmọ èṣù la máa ń pè é.
Kí ló dé?
Sàtánì la máa ìtàn kọ́ wa ni. Sotiye ìtàn kọ́ wa ni. But later mo á rí i pé kì í ṣe pé ọmọ èṣù ni wọ́n. Ọ̀run lílọ kì í mọ̀ sẹ́nìkan ní ọmọ sọ.
Ẹni ṣé ìbéèrè tí mo béèrè ni pé ṣé kìí ṣe torí pé àdúrà yín gbà látara wòlíì Sẹ̀lẹ̀ lẹ́yìn náà ṣe wá di Sẹ̀lẹ̀ lónìí?
Kì í ṣe. Ọlọ́run ti bá mi sọ̀rọ̀, mo fẹ́ lù ọ́ níṣẹ̀lẹ̀ náà bó ṣe bá mi sọ̀rọ̀.
Lẹ́yìn ìgbà tí àdúrà yẹn gbà tán àbí?
Ẹ nǹkan àdúrà tó gbà. Ó ti sọ fún mi, but tí mo ní ti bẹ̀rẹ̀, ogun sì wà ń bẹ̀.
Wàhálà wà ń bẹ. Mo fi wá lókè ẹ̀ nígbà wà lọ́dọ̀ wòlíì yẹn, ọkàn jíṣẹ́ fún mi. Èmi ò ṣe mẹ́mbà wọn. Bó ṣe jíṣẹ́ fún mi, nígbà lẹ̀kùn wá sí fún mi, ẹ̀mí yẹn tún wá repeat rẹ̀ pé sóò ti gbàgbé tí mo sọ fún ẹ, mo fẹ́ lu ẹ o. Ó kí n bo ní ti bẹ̀rẹ̀ oyè mi ò ní, kò sí oyè kankan, mi ì gbóyè kankan. Ń bẹ̀ lọ́lọ́run tó wá bá mi sọ pé máa ṣí ọ ní àpẹẹrẹ tó yàtọ̀. Àwọn aláṣọ anáà di sẹ̀lẹ̀ bí o, Deeper Life, Redeem, Mountain of Fire, CAC, àwọn náà máa ń di sẹ̀lẹ̀ bí tó ń di sẹ̀lẹ̀ o, náà ń di mẹ́mbà Sẹ̀lẹ̀ gidi gangan, original, tán bá wá wọn ní ẹ̀yìn pẹ́ because òtítọ́.
Ní church tí ń bí. Ṣé doctrine tẹ́yìn ń lò yàtọ̀ sí doctrine Celestial ni?
Yóò yàtọ̀ tá a bá ń wàásù. Wọ́n ṣe kọ́ church ṣẹlẹ̀ láti kọ́ wọ́n wọ sùn láwọn tí wọ́n sùn náà, ṣùgbọ́n àwọn kankan wà máa fàgbọ́n káàkiri, máa fọ́n ká bàbá ìgbàdo káàkiri àyíká. Èmi ò ní tẹ́sẹ̀ mọ̀dí àwọn nǹkan ayé àtijọ́ ni.
Kí àwọn
Wá ṣẹlẹ̀ àwọn kan tún wà báyìí.
Tùràrí ńkọ́?
Tùràrí a máa ń ṣe torí tẹ́ ẹ̀ bá ṣe ẹ̀ lè gbẹ̀sìn wọlé, ṣùgbọ́n kí n ṣe kéde fẹ́ ọgbà. Àwọn kan máa ń ní asthma àbí tó máa ń ní tí yóò kó èèyàn gbọ́dọ̀ fèèfé musa kí ló kó kan tó Ẹ pọ́n àwọn kan rà sí tíntín ẹ ní rèéfín yẹn gan, but asa ń ṣe bí àṣẹ wọn.
Asthma náà ni.
Bó ṣe kó rí nìyẹn. Gbogbo nǹkan yẹn kì í ṣe pé mo nígbàgbọ́ nú ẹ̀.
Ẹ nígbàgbọ́ nù kéèyàn fọ́ àgbọn kó ó máa ń ṣiṣẹ́ láwọn sẹ̀lẹ̀.
Ah, irọ́, irọ́.
Ó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀yin náà ti di sẹ̀lẹ̀.
Ọlọ́run ni mo ń ṣe. Ṣẹ́rí Ṣẹ́rí kìnní kan wà.
Ṣé kò wá dáa ni? Ṣé n tàn ṣé sẹ́yìn kọ̀yìn sí ni?
Ṣẹ́rí kìnní kan wà. Wàhálà tá a ní rè. Àwọn ṣèèṣì wọ́n á máa lomi, wọ́n á máa lòró. Sẹ̀lẹ̀ ńlá gbọ́n.
Èmi náà nígbàgbọ́ nínú
Wọ́n ń lò wẹ̀, wọ́n ń lo gbẹ̀. Àwa náà ṣe wẹ̀ mí tó yẹ, but ìwẹ̀ ilé ìwẹ̀ ni. Kì í ṣe ìwẹ̀ odò. Torí gbogbo nǹkan máa ń kó sétí odò bí kan gbẹ bọ́bẹ̀ gbé, èmi ò láìkẹ́, èmi ò dẹ̀ fẹ́ kẹ́nìkan bó kọ̀ mi jẹ́. Tó ti yé, omi inú kànga inú ilẹ̀ ní ti ń sun wá, omi odò inú ilẹ̀ ní ti ń sun wá.
Pé bẹ́ẹ̀ ṣe kọ́ ilé yín àti ṣọ́ọ̀ṣì yín sẹ́gbẹ̀ẹ́ odò yìí.
Kò ní kankan sí pẹ̀lú mi.
Ẹ̀yin ìwẹ̀ kì í ṣe pé káwọn ọmọ ìjọ yín lè máa wẹ̀ lódò.
Àwa ẹ ṣe now. Ṣé wàá rí, Ọlọ́run máa ń fọ́n kálukú ní ẹ̀bùn tiẹ̀. Ẹ understand? N tá a rìn mi ni mò ń ṣe, n tá a dẹ̀ rán mi ni pé mo pè ọ́ láti lọ tún ayé àwọn èèyàn ṣe, kì í ṣe láti bà ayé àwọn èèyàn jẹ́. Mo pè ọ́ láti lọ ran àwọn èèyàn lọ́wọ́. Àdéhùn ti wà láàrin mi àtọ́lọ́run pé o gbọ́dọ̀ kó nǹkan pamọ́.
Ẹ gbọ́dọ̀ kó nǹkan pamọ́.
Owó àbá àsowó ìbá ṣe nǹkan tó
Bóyá èèyàn ká ní mo kàn yín dé wò yín sùsùsùn, mo fún yín níbi ₦10 million lónìí báyìí.
Máa pín kọ́ tẹ́ ilé lọ́sẹ̀ 2 lọ́nu àdéhùn àánú. Ọlọ́run wa bá mi sọ pé ń bọ̀ báyà yóò pọ̀ tí ó ṣẹ́kù tó máa bù bọ̀ kéde stage pé ó ń ṣẹ́kù. Ó ti yé máa ń ṣé mọ̀ pé ìgbẹ́ bá kó bẹ̀rẹ̀, àwọn kan tó bá bẹ̀rẹ̀ orí wọn máa ń rò pé lójú ẹsẹ̀ nìyẹn máa di alábùkún fún irọ́. Bàbá ṣe ń ṣe díẹ̀ díẹ̀, ṣùgbọ́n gbogbo orí tá à ń ṣe yìí náà, ìdáhùn àdúrà ni. Àtàwọn kan wà nílùú ìbò tí wọ́n ní interest. Ẹ̀wọ̀n tẹ́ ń ṣe ń sìn bí wọ́n ṣe ń ṣe pé ẹ bá fi ṣe lé ẹ̀ ń ṣe èèyàn rí. Tẹ́mi náà bá ṣe tí mo ṣe tán rí, inú everybody á dùn pé à n ta ní kẹ́ni.
Bó ti yẹ pé gbogbo ẹ̀ náà kọ́ ni mò ń yà fídíò.
Gbogbo ẹ̀kọ́ náà lè rí ntẹ́ ìmọ̀ sí ń kọ̀rọ̀, ó máa ju ntẹ́ ìsìn gbangba lọ.
Èmi àjẹ́ lójijì láìrò tẹ́lẹ̀.
Ntẹ́ ìsìn kọ̀rọ̀ máa ju ntẹ́ ìsìn gbangba lọ. Kò sí ní gbogbo tí gbangba tẹ́ ń kámẹ́rà yẹn, nǹkan tí ò pọ̀ ni. Ntẹ́ ìsìn kọ̀rọ̀ máa pọ̀ jù because bóyá nìkan jẹ́ wá bá ẹ̀ lè sọ pé kàn lọ gbé kámẹ́rà wá pé bóyá ó fẹ́ ẹ̀ lè ṣe torí ẹni yóò sọ pé ẹ fẹ́ ṣe inú rẹ̀ wọn ní kámẹ́rà tó wá ń gbé kiri wáyé sẹ́fẹ́ gbogbo ayé olóore tẹ́ ṣe ni. So gbogbo ẹ̀ bó ṣe wà nínú ara wọn nù. Ṣùgbọ́n pàtàkì bẹ́ẹ̀ ni pé gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ọjọ́ iwájú yín sì dáa, kò ní lè burú o, ọ̀la sì máa dayọ̀.
Kí ẹ̀ mọ́ ro rẹ̀ pin.
Ẹ ń bá ti ro rẹ̀ pin, ìṣòro ti dé. Ẹ̀dọ́ ọ̀la rò pé o ẹ̀yin bá ẹ̀dẹ̀ rí gbogbo ẹ̀yin èèyàn mi tẹ́ wà káàkiri gbogbo àgbáyé, ilẹ̀kùn kan wà tán tì, ọ gbọ́dọ̀ sí.
Àmín.
Àdúrà láàdẹ sí i. Tá a bá gbàdúrà tó bá ti ṣí, tó bá ti dẹ̀ lọ́rùn, yóò dẹ̀ everybody lọ́rùn. Mo sọ fẹ́ nìkan, ó ní daddy, tẹ bá gbàdúrà fún mi, tílẹ̀kùn bá ṣí fún mi, ẹ máa mọ tẹ ẹ máa mọ èèyàn. Mo ní mo ti mọ èèyàn o. Mo ní mọ̀ mọ̀ torí n ti tíra láti ṣe ni pé kí n bàbá múra sí i. Inú Ọlọ́run díẹ̀ dùn sí rẹ̀. Ó ti ń pùṣì, ó ti ń gbé kalẹ̀ bí Ọlọ́run. Ọlọ́run la máa ń bá sọ̀rọ̀ yìí.
Bí à ń tí màá ṣe fún yín bàbá.
Pé Ọlọ́run tẹ bá bá mi ṣe, màá sìn, màá ṣe fẹ́ yín.
Ẹ gbádùn mi tó.
But nígbà bá ti ń darí ẹ̀ sọ́dọ̀ wòlíì, ẹ ti ń affect integrity wòlíì yẹn lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, èmi ìfẹ́ kẹ́yìn ó ṣe, màá sọ fún màá ní tọ́lọ́ ń bá ṣe fún ọ, kò sí ní tó fẹ́ ṣe fún mi tí n ti gbà rí. Ẹnu tí ń gbà rí, n tí ń gba plane rí kí n máa fi plane.
Pé tọ́lọ̀ ń bá ṣe fún ọ, pé kì í ṣe ẹ̀yìn gan náà lẹ́ ṣe.
Ọlọ́run ni èmi ń bẹ lónìí ni. Ah, wòlíì kọ́ ni máa ń ṣe. Ẹnìkan béèrè pé, "Daddy, ọjọ́ wo ni?" Tí n bá gbóhùn, tí mo bá gbóhùn pé ọjọ́ báyìí, màá sọ. Kò lè yẹ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá gbóhùn, "Daddy, ọjọ́ wo wá ní kíní ó ṣẹlẹ̀?" Àmà lọ́jọ́ kíní.
Tó túmọ̀ sí pé kì í ṣe gbogbo ìran lọ́lọ́run máa fi ran hàn wòlíì.
Ah, n tí fi ń pamọ́ fún wòlíì pọ̀. Bó bá ṣe fẹ́ǹsì ni ó sì máa farahàn fún yín sí, ni ó sì máa tú àṣírí fún yín sí. Kì í wá ṣe tó bá tẹ bá gbàdúrà sí ẹwọ ẹnìkan. Mo wo ìgbà tó ti bá mi sọ̀rọ̀ ní WhatsApp, Amẹ́ríkà ló wà, ó ti pé ọdún 2. Ẹ wá mọ tó surprise mi, mo kàn dé kọ yẹn ni. Ẹ ló bá bá inú mi dùn sí ilé ni o. Mo ní kí ló dé tún ní ẹ fi dùn? Ó ní gbàgbàdúrà fún mi tí ì rí nǹkan kan. Mo ní kí wàá lọ sílẹ̀ báyìí. Ó ní ẹ kọ́kọ́ wà káǹtì yín ná. Mo ní fọ fi sórí ilẹ̀, mo ní ìwọ tó ti bá mi sọ̀rọ̀ láti bí ọdún 12, èwo ló bá mi sọ? Ó ní mo ní ẹ wò, ìgbà tí ń wò, mo bá rí 300,000.
Láti bí ọdún 2 lórí ti ẹni ẹ ti wáyé Láti gbàdúrà fún.
ni mo ti gbàdúrà fún. Kò wá pè mọ́, èmi ló pè mọ́. Ó nílẹ̀kùn kan sí bìrì ni. But bóyá tí ò fi pè mọ́ ni pé ó ti kà mí kan wòlíì èké. But bí lẹ̀kùn ṣe sí, bí lẹ̀kùn ṣe sí Ọ̀dọ̀ mi lọ padà sí.
pé tí wòlíì sọ òṣẹlẹ̀ jàre, oṣù kìíní kọjá, kẹta kọjá.
Nígbà mo yẹ̀ wò, mo ní à, èmi ló ṣe léè fún. Mo ló ṣe, mo ní máa send message sí mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan o. Gbogbo ẹni tí mo ti gbàdúrà fún, tí mo ti ṣẹ́ fún, èmi ìfìyàn lẹ́ o. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan máa send message sí mi bí ìṣẹ̀ kan lọ́sẹ̀, because n tó ṣe èrò pọ̀, ẹ máa send message. Ah, mo kí ni màá èmi náà kí yín. Tẹ́ ẹ bá pè mí, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pè mí lẹ́ẹ̀kan lọ́sẹ̀ kí n máa pray fún, màá máa pray fún. Kì í ṣe pé àgbàdájọ́ 7 kẹwàá ní kẹfì mi lẹ̀. Ẹ wúrọ̀ ẹni ẹ̀ sìn lẹ́yìn ọdún 2 lọ́sẹ̀ ẹ lọ́sẹ̀ ní ẹ bàbá ẹ inú ń ṣẹ̀dùn sí ni. Mo ní kí èmi ò mọ̀ pé ń bínú sí mi, kí ló ṣẹlẹ̀? Àwọn oní àánú ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ni. Mo ló ṣẹlẹ̀, ó ní wákàtí. Mo dẹ̀ ní o ṣé o, mo dúpẹ́ o. Mo wá wo àwọn tán kù díẹ̀ káàtó, ìyanu tó yẹ ó ti ṣẹlẹ̀ tipẹ́ tó wá ṣẹlẹ̀ sí bóò ló ṣe Bóò ló ṣe rántí ara tí ò yá àwọn wòlíì ni.
Láti bí ọdún 2.
Ṣe rí tí tẹ bá jẹ́ wòlíì tàbí ẹ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, tí àánú ò bá sọ̀rọ̀ láyé yín, èèyàn mọ̀ ṣàṣedànù. Tó yẹ ìfẹ́ ó ṣe pàtàkì. Ẹ fẹ́ràn ọkàn àwọn yẹn, ìṣòro wọn ẹ gbà bí ìṣòro yín. Ẹ mọ̀ mọ̀ rí wọn bíi ẹni tó torí pé wọ́n ní ìṣòro kẹ́ ẹ máa gàn wọ́n, tàbí kẹ́ ẹ lo channel yẹn kẹ́ ẹ fi wọlé sí ẹ lára. Ah, hello daddy, ẹ jọ, ṣé mo lè send 2 million? Ah, kára lè bò torí 2 million, ẹ̀mí wọ́n fẹ́ bọ́ ó.
Nínú yìnyín.
Nínú oúnjẹ tó ń jẹ gángan àfẹ́ tiẹ̀ tiwọn, yìnyín yẹn àfẹ́ tiẹ̀ tiwọn. Tí Nàìjíríà bá da, wọ́n padà lé. Ṣùgbọ́n ẹ mọ́ tó ṣẹlẹ̀, kẹ́ wá gba 2 million yẹn. Ah, ìyá tó ń jẹ́nu yìí ó kò bọ́rọ̀ rẹ̀. But èmi ò ń ṣe, kò sẹ́ni tó lè sọ pé mo béèrè nǹkan lọ́rùn. Ìgbà tí omílémilé ẹ bí mo ti ṣe program, wọ́n ní ṣé káwọn gbé sórí page, káwọn bá kàǹtì mi ẹ̀. Mo ní no, mo ní mi ò fẹ́. Wọ́n kàn sọ briefly, wọ́n dẹ̀ ṣe sọ gbogbo wọn dẹ̀ dìde. Ọjọ́ ẹ̀ mo mọ̀ pé
Pé wòlíì ẹ̀ fún mi láka nọ́mbà yín, wòlíì ẹ̀ fún mi láka nọ́mbà yín.
Àwọn ní lọ ṣe eré àwọn kan wà nù wọn, wọn ò ní dídì tiẹ̀, wọ́n ti mọ̀ pé yọ ṣẹlẹ̀ sẹ́yìn pé lálàkọ̀kọ́ wọ́n ti fi ránṣẹ́ pé káwọn fi ṣiṣẹ́, wọ́n á ti tọ́jú ẹ̀. Ǹjọ́ bá ṣẹlẹ̀, wọ́n kàn máa yí lu ni.
Ẹ wà mọ̀ pé mo owó ti wọlé sákàǹtì
Àwọn kan tí ẹ ní wọn ò ní sọ, wọn ò ní send message, wọn ò ní send kan, but tẹ́ ẹ bá sọ, àá dúpẹ́. Ìkejì ni pé tẹ́ ẹ bá sọ, ń tún gbàdúrà fún bẹ́ẹ̀ bá káyọ̀dé yìí ránṣẹ́ tí mo máa ń tì
máa ẹ̀ẹ́dẹ́ send owó sákàǹtì láì sọ̀rọ̀.
Máa gbàdúrà náà ni, bọ̀tẹ́ máa sọ.
Wọ́n ti gbà pé báwọn ṣe send ẹ̀yẹn, ìbùkún wọlé ni.
Ẹ yóò wọlé, ṣùgbọ́n ó yẹ kí ẹ̀ ń tá a ṣe lórí ó dúpẹ́. Ìgbà tó lọ́n dá àdúrà àwọn náà dúpẹ́. Èmi lè tán bá dúpẹ́ lọ́ọ̀ tèmi tán fún mi, èmi náà gbọ́dọ̀ dúpẹ́ padà pé ah, mo dúpẹ́ pé ẹ rántí mi o. Ọ̀tọ̀ ni ká gbàdúrà kọ́ gbà káwọn èèyàn má dá ọ lóhùn, káwọn tẹ̀ mọ́ pé ọmọ. So ìdí inú tó fi jẹ́ pé àwọn wòlíì wádìí kan náà jẹ́gbọ́n, but kò mí Ọlọ́run ni máa ń sun orí fún yàn. Ẹni tí ń sun orí Ọlọ́run tó bá dẹ̀ ti sọ fún yàn, ó ti parí.
Nígbà tí ilẹ̀kùn àánú yìí ṣí, tẹ́ ẹ rí i pé bẹ́ẹ̀ ṣe ń ṣàdúrà fáwọn èèyàn, Ọlọ́run ń gbẹnu yín ṣàṣẹ, tí ìdè sì ń tú, tí dè ń já.
Sorry.
Tí ìdè ń tú, tí ìdè ń já, táwọn èèyàn wá bẹ̀rẹ̀ fi mọ́tò ta yín lọ́rẹ títí tí tó fi di pé wọ́n kọ́lé yìí fún yín. Ṣé ẹ̀rù ò kọ́kọ́ bà yín?
Ẹ̀rù lè bà mí. Tẹ́ bá ṣe dáadáa, ẹ láyọ̀ ọ̀nà tẹ́ bá ń ṣe. Ṣe rí àmọ́ Ẹnu máa yà mí.
Ẹnu ò yà yín?
Ah, Ẹ tẹ́ mọ̀, tẹ́ bá fúrúgbìn, ó dijọ́ tí nǹkan bá ṣẹlẹ̀ kẹ́ ẹ tó mọ̀ fúrúgbìn tẹ́ gbìn fún àwọn èèyàn dáǹsì. Àwọn fẹ́ kójú ó tì mí nì. Ìkan sọ fún mi ní dádì, tẹ́ bá ronú ọ̀sẹ̀ kan níbi Ọlọ́run ti gbàdúrà yín lórí mi dé, ó ní màá ní problem. Tẹ́ bá ní problem ọ̀sẹ̀ kan, mo lò lé ní, ó ní màá ní. Ó ní mo gbọ́dọ̀ dáǹsì. Ó ní mo gbọ́dọ̀ dáǹsì. And then bọ́dẹ̀ sí dáǹsì, ó yà mí lẹ́nu o. Láàrin oṣù kan tó bá mi ṣe, inú mi dùn. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo ní mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n máa ń fẹ́ òtítọ́. Èmi àpò mi á nítorí ẹni tó gbé ń wá ni o, á nítorí olóòótọ́ èèyàn ni. Ṣe lótìtọ́ kì í tètè dùn o, kì í tètè láyọ̀, kì í tètè pọ̀, ṣùgbọ́n tó bá ti dìde, tó bá ti pọ̀ tán, yóò máa pọ̀ lọ.
Bàbá wòlíì Àìkọrẹ, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí rí mi pé mò ń fi ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú bàbá wòlíì Àìkọrẹ. Ẹlòmíì gan àti ẹ̀ máa pè, "A rí bàbá wòlíì Àìkọrẹ pẹ̀lú ẹ, ẹ kú iṣẹ́ Olúwa o, ìwọ náà ti di wòlíì nú o." Ẹ̀yin, sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí o, mi ṣe wòlíì o, kò sì sínú àjẹ́ńdà mi.
Ẹ mo rántí kinní kan, mo jẹ ẹnìkan lówó lẹ́kọ̀ọ́. Ó gbé mọ́tò fún mi bóńtà, mo ta mọ́tò ẹ̀, mo fi san gbèsè, gbèsè ń gbèsè. So Owó tiẹ̀.
owó tiẹ̀.
Mo wá ní lọ́ọ́ bá ra mọ́tò ní Kútọ́nù. Ìgbà tó wá yá tí bìrì yí mọ́ mi ráúráú, mo wá sá, mi lọ páàkì mọ́. Ọwọ́ adọjọ́ kan wá ń fọgbọ́n tàn mí, wọ́n ní kí n wá, àwọn fẹ́ rí mi, àwọn fẹ́ gbéṣẹ́ mọ́tò fún mi. Ṣé n gbèsè pọ̀ lẹ̀ bí mo ṣe lọ́nu ọjọ́ náà. Mo mọ̀ ṣe rí gbà míì, Ọlọ́run ò ní jẹ́ ká jìyà.
Àmín, àmín.
Wọ́n ṣe rí mi nu abalọ méjì, ẹni ẹlẹ́ni tí ọmọ kankan pa ẹ̀ ṣe bá ṣe débẹ̀ báyìí, wọ́n ṣe ní ká ń bẹ ní adó sí àwọn pèsè kan yìí kò mi. Wọ́n wá gbé mi lọ sí ibì kan wà ní tẹ́ bá ti kọjá Mile 2, tẹ́ débi yunifásitì yẹn.
Ṣé lẹ́kọ̀ọ́?
Market kan wà ń bẹ, market kan wà ń bẹ. Tẹ́ bá wọnú market yẹn níbi yunifásitì Èkó yẹn, tẹ́ bá ń lọ ọ̀nà Badagry, ẹ lè gba ibẹ̀ náà dé Kọ̀tún, ibẹ̀ náà dá Kọ̀tún. Ọjà kan wà ń bẹ yẹn.
Wọ́n ṣalábà.
Alábà. Tẹ́ bá wọnú Alábà lọ, ibì kan wà ń bẹ tó yẹ pé omi wà ń bẹ, a máa ń tepo létí omi tá a gbọ́ ẹ̀, a máa ń pè wọ́n ní ọmọ ìlàjà àbí ibẹ̀ náà gbé ń lọ.
Orí omi.
Náà bá bu omi báyìí, náà fi wọ́n mi lára, wọ́n dẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n nà mí bíi pé kí n kú bíi ìgbà mo máa ń ronú ẹ̀. Ṣé ẹ mọ̀ tó ṣẹlẹ̀? Àsòrí máa ń tóbi, gbogbo ojú mi ò ríran mọ́, mi ò ríran, kì í ṣe pọ́fọ́ o, orí mi wá tó báyìí. Ṣé ẹ mọ̀ ṣe gbé mi báyìí? Wọ́n kàn gbé lọ Festac police station ni, náà bá jù mí, ayé Ọbásanjọ́ ni. Bọ́n ṣe ju police station Festac. Ah, mo ní mo wọ̀ ọ́, mo ní tèmi bá mi, mo ní tèmi bá mi, mo ní mo wọ̀, mo ní kí mo fẹ́ ṣe báyìí, mo ní ọ̀nà mo fẹ́ gbà báyìí, mo ní ọ̀nà bó mo fẹ́ ṣe báyìí. Mo wá jókòó.
Ìwọ lè tán gbé wáyé bàbá?
Ẹ owó ni.
Ní gbangba.
Ẹ mo fẹ́ fi ta àwọn èèyàn mi lọ́rẹ ni, ẹ bá mi fi dá sí ntẹ́yìn náà ń ṣe.
Ilé pọ̀, gbangba la wà.
Ẹ kò sí nǹkan kan, kò séwu.
Ṣé ẹ fẹ́ ṣé ọ̀rọ̀ ibi tí a ti lọ ṣe ìtọ́jú àná tẹ́ ẹ sọ lórí fóònù?
Bẹ́ẹ̀ ni.
Ilé ìwà pọ̀ jù.
Kankan ó kéré nú ẹ̀, àìní pọ̀ káàkiri, and then ntẹ́ bá fi lè ṣe náà, yóò tó níbi tí ó dé.
Ẹ mọ ẹ ti ẹ̀kọ́ ọmọ àbúrò yìí, mo mú padà bọ̀ lórí ẹ̀.
So wọ́n bá gbé lọ sí police station ní Festac, ń bá wà ń bẹ̀.
Wọ́n gbé lọ sí police station.
Gbèsè pọ̀, àwọn tán ti tì mọ́ ẹ mọ̀, àwọn wà máa rọ́ọ̀bà mi bẹ́ẹ̀ ni tán bá ti mọ̀. Mo ní wọ́n lọ síbi tí ń kù sí i, wọ́n nà mí débi pé ṣé mọ̀ pé orí wú, gbogbo orí wú, gbogbo ojú wú. Bí mo ṣe wà station ni wọ́n ti fa sọmọ ya, gbogbo ara mi ti bàjẹ́.
Ara mi ò ti bẹ́jẹ̀.
Ẹni tí kò mọ nǹkan kan tó sì mí lọ, wọ́n nà ọ́ náà bí ẹni máa kú ni.
Wọ́n tún gba yín jẹ nínú ìyà.
N wàá mọ̀ bí mo ṣe lè gẹ̀ẹ́tì ẹ̀ mọ̀, ó yẹ ń ṣe lóore báyìí mi.
Kí ló kó ń tàn?
Èkó lọ́wọ́ wá sí, mo lè rántí ẹ̀ mọ́, mo rántí orúkọ
Ó dà bó o bá mọ̀ pé ó wà lára àwọn tó bá bàbá wòlíì Àìkọrẹ jẹ̀yà gbèsè.
létí omi Mọ́tò tí mọ́tò.
Ẹbí tọmọ jẹ kámẹ́rà ò jábọ́. O lè pe nọ́mbà wòlíì tàbí kó pe nọ́mbà mi.
Ṣé wàá mọ̀ pé ìgbà kìíní yẹn wá ṣẹlẹ̀, mo wá rò pé kí n mo lè ṣe, àwọn agbègbè mi débẹ̀. Ọbásanjọ́ wá pàṣẹ kan gbà náà pé gbogbo àwọn tó bá ti jẹ gbèsè kọ́ wọn sí wọn lẹ̀ police station.
Hey.
Anything gbèsè, pé wọn ò fẹ́ kí police station òkun bọ́ọ̀ yẹn ṣe dé ní lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́ báyìí náà lákàdé ni jẹ́sọ́dé ẹni ẹ̀pẹ̀lẹ́ o, ẹkú sẹ́ o, ẹ kíní kan wọn máa ń wá àwọn tó bá ṣe dé ẹni ẹ̀yà ẹ̀ máa pọ́n jáde nínú sẹ́ẹ̀lì wọ́n ṣe kọ́.
Orí yín sì ti tóbi.
Ah, ṣé mo ẹrù mi ọ̀rọ̀ oúnjẹ mọ́ ìjọ ẹ̀ mọ̀ pé ṣe ìpààyàn ayọ̀ ni mo ń pààyàn o. Ah,
Àti pé grace nǹkan nìkan àtàn pè ní grace, orí ọ̀fẹ́ wà lórí yín nìyẹn o.
Ó wá ṣe ni mo ṣe mú báyìí, mo ṣe pé àbọ̀tà nù, mo bọ́ ẹ̀kọ́ rẹ̀ rú bẹ́ẹ̀, mo ní sà, mo bọ́ jáde, wọ́n bá porúkọ yẹn náà jáde báyìí, jáde báyìí, IPO sílé torí wọ́n ti dá ẹlẹ̀ tán, wọ́n lọ dóni lẹ́nu géètì. Àwọn IPO yẹn, òun ti lọ, ó ti fiṣẹ́, ó ti kó òbí sẹ́ sẹ́ni tí mo rọ bọ́tà báyìí láti inú station kí mo porúkọ yẹn?
Ọba.
Festac.
Ok, Festac.
Festac. Mo rìn dé Mile 2 ni ṣé tí mo gán mọ́ mọ́tò báyìí, bí mo ṣe gbé rọ́ọ̀nù o. Ṣé wàá mọ̀ pé gbogbo ìdá kan wọn orí péjì báyìí láti ní gbogbo àti mo jẹ́ ń gbèsè tí mo fi san gbèsè wọn. Torí ẹ̀ ló fi jẹ́ pé péjì dáa. Àwọn kan wà tí mo ń wá
Ok, àwọn kan wà tẹ́ ti jẹ lówó tẹ́ ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa rí wọn láti san gbèsè wọn padà.
Tí mọ̀ bí wọ́n ṣe rí Mo lọ ṣe program lọ́dọ̀ rédíò Mo lọ ṣe program lọ́dọ̀ Ayéfẹ́lẹ́, àwọn mẹ́ta náà pè mí ní Ìbàdàn náà wà mọ̀ mo ṣe lè rí.
Nígbà tó wọ́n wò yín lórí fídíò. Ó jẹ mí lówó ń jò ní.
Wọ́n dẹ̀ pè mí, wọ́n ní àwọn mọ̀ pé mo lè fọ lábára lójú, mo ní ìṣe mi o. Mo dẹ̀ fún five, ìkan 500, ìkan 400, ìkan 300, mo dẹ̀ fún.
Ẹ san wọn padà fún wọn.
Mo san, inú wọn dẹ̀ dùn. Ìkan rí mi lórí péjì, bó ṣe rí báyìí, ó pè, kò tètè wọlé, kò mọ̀ pé mi kì í ṣe pé mi ò fẹ́ gbé. Ó ti pè lórí WhatsApp, ó rí pé kò tètè wọlé, ó pè direct call, ó rí pé kò gbé, ó kàn send message lórí WhatsApp ni pé, "I will deal with you."
Ah.
Èkó lọ́wọ́ àwọn ẹ máa gbọ́, "I will deal with you, I will try to contact my lawyer to come and." Ah, èmi kàn rí message mo ta tún lè lé ìwọ lọ́hùn ń bọ̀ pẹ́ o, ló bá dijọ́ kejì ló bá pè mí. Mo ní àmọ́ bísí ni, mo ní àkọrẹ́, mo ti rán èèyàn wọ̀ wá, mo ní àná mi, mo ti ní ọwọ́ wá, ó lóun náà ti sá lọ. Onírú tó ṣe mí tèmi wá kéré, onírú ẹ̀ ló lé lọ Àbújá.
Òun náà jẹ́ yẹn gbèsè létà.
Pàṣẹ sì jọ, mo ní sẹ́ni àká, mo kọ́ fún 20,000, àánú ẹ̀ dùn.
Èló gan lẹ jẹ́ gan?
500,000. Nígbà lẹ́yìn ìdíjọ́ kẹta, mo sẹ́ni 500,000. Ẹ wàá mọ tuntun ṣe tó burú.
Table máa ń tọ̀n.
Ẹ mọ tuntun ṣe tó wá burú jù, mo sẹ́ni ẹ̀sìn lọ́ba ní èlé orí ẹ̀ nǹkan. Ah, mo ní ṣé mo jèrè ńbẹ ni mo sá lọ? Ṣé mo jèrè ńbẹ ni mo ló tún wá bá ń pàdé, mo tún ṣe ó mọ dúpẹ́ pé mo dìde.
Ọ̀pọ̀ èèyàn sì wà nínú ipò gbèsè yìí lọ́wọ́lọ́wọ́ báyìí o.
Ah, àwọn tó wà ní ipò gbèsè, àwọn tí ọmọ wọn tí ò lọ́kọ, tí ò láya, àwọn tó wà ní àìsàn, àwọn tó ń wọ́nà àti dìde, ó lè tó wà fún o. Ṣe rí story ojú wàásù lọ, because ọ̀rọ̀ ara yín tẹ́lẹ̀ bá fi kọ́gbọ́n, ọmọ ń dà tára tẹnìkan náà, èmi náà ti fi kọ́gbọ́n, ó máa ń dà. So gbogbo yín lètò wà fún. Ẹ pè mí, máa gbàdúrà fún, máa sọ́nà fún yín, máa jẹ́ ìsúre fún yín. So bó ṣe rí nìyẹn.
Ẹni bí èèyàn bá kò dìgbà tẹ́ bá tó fojú rí èèyàn báyìí one on one kí Ọlọ́run tó bá yín sọ̀rọ̀ lórí ẹ̀.
Àwọn èèyàn yín, tẹ́ bá bẹ̀rẹ̀ sí ń play kínní, tán bẹ̀rẹ̀ sí ń wò live, àwọn èèyàn yín wọ́n ẹjọ́ máa comment àwọn tó ti bá ń pàdé.
Lórí fóònù èèyàn lè ẹ, Ọlọ́run máa fi hàn yín irú ẹni tó ń pè yín.
Tó jẹ́ Tó jẹ́ kí pè mí ó tètè tayọ nù, èmi ò ní láti rí wọn.
Ìyanu ni o.
Ah, Ọlọ́run
Lórí fóònù láì fojú kàn yàn.
Ọlọ́ọ̀ni alámẹ́bẹ̀rẹ̀ àwọn tó ń kánjú tó fẹ́ rí iná wọ́n dẹ̀ lẹ́mìí sùn.
Kì í ṣe ẹ̀kan náà, kì í ṣe ẹ̀kan náà lẹ́bẹ̀ẹ́.
Alámọ́kọ́ ìbẹ̀rẹ̀ ìgbọ́yà máa ń ṣé wọn táwọn èèyàn bá wà wọ́n sí ń lọ máa sùn ni kí n tó máa rí náà. Ìgbà ọpẹ́ mo lè bẹ̀rẹ̀ sí rí náà, ìgbà bẹ́ẹ̀ mo bẹ̀rẹ̀ sí rí ń bọ̀ báyìí ni mo bẹ̀rẹ̀, mo wá ń sọ̀nà lórí fóònù. Bẹ́ẹ̀ náà mo ń sọ physical. Ọjọ́ Tuesday mo máa ń pọ̀ bí táwọn máa dáwọn èèyàn lóhùn. Ọjọ́ Tuesday nìkan ni, because n tí mo online handset mo busy bẹ́ẹ̀ ju physical lọ. So mo á reduce, mo reduce physical. Tuesday nìkan mọ́ra wọn yẹn ní physical ní ìlú Ìbàdàn.
Látàárọ̀ dálẹ́ àbí?
Bẹ́ẹ̀, àtàgò 8 dago 9 dago 8 6 alẹ́ ni.
8 àárọ̀.
Bẹ́ẹ̀ ni. Èrò àwọn ọmọ wákàtí.
Kì í sì rẹ̀yìn.
Àpò gbọ́dọ̀ rẹ̀ mí. Ẹnìkan wà tí ń wá sókè nù, ẹ̀mí kan wà tí ń fún aláwọ̀ kun àtagbára. Ó dàbí kẹ́ ẹ má fi bẹtrol sí mọ́tò, kò ní lọ.
Kò ní lọ, bẹ́ẹ̀ ni.
Bẹtrol yẹn Ọlọ́run fún mi, Àmì òróró ìfòróróyàn ọ̀tún. A máa ń rìn inú rẹ̀ ni. So bó ṣe rí nìyẹn.
Ó dà, bàbá wòlíì Àìkọrẹ, àwọn nǹkan ń yà mí lẹ́nu. Lóòótọ́ àwọn èèyàn máa ń nawọ́ sí mi wípé ẹ gbà, ẹ gbà, wọ́n ń nawọ́ sí wa níkànnì Yorùbá Gidi TV nígbà tí wọ́n rí pé à ń ṣe ìtọrẹ àánú fáwọn èèyàn, fáwọn arúgbó, fáwọn tó nípèníjà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A sì ń ṣe. Kódà ó máa ń tẹ́ mi lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ máa ń send owó sí mi. Ẹ náà bó bá ṣe wù yín. Èyí tó máa ń tẹ́ mi lọ́rùn jù ni pé báyìí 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 ló ṣe wù mí pé kẹ́ ẹ náà. N tó máa ń tẹ́ mi lọ́rùn jù nìyẹn pé ẹni tó send owó yẹn ó ní nǹkan kan tó máa wà lọ́kàn ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà wá dédé wò sùsù. Ẹ ti sọ lórí fóònù fún mi pé ẹ fẹ́ kí n ṣe ìtọrẹ àánú fáwọn èèyàn, pé ẹ sì fẹ́ kí n sọ.
Mo ní ìfẹ́ kẹ́ ẹ pariwo ẹ̀.
Ṣùgbọ́n Ọlọ́run tiẹ̀ wá sí tó yẹ pé nígbà wá dé, èmi tiẹ̀ rò pé bí oúnjẹ náà páàkì sínú nylon tán wá gbé sẹ́gbẹ̀ẹ́ mi ń bí báyìí. So Ọlọ́run wá ṣe kó jẹ́ kó rí ètò gan ni woman yẹn, ìyá yẹn gbé wá. Èló lélẹ̀?
500,000.
500,000.
₦500,000.
Now, èmi ti sọ sí gbangba báyìí, gbogbo ayé ti gbọ́, kí lẹ fẹ́ kí n fi ṣe?
Mo fẹ́ kẹ́ ẹ fi ṣètọrẹ àánú fáwọn tó kù díẹ̀ káàtó. Mo fi support ntọ́ lọ ń gbélé lọ, ntọ́ lọ ń gbélé lọ ló gbélé mi lọ́wọ́. Nínú tèmi náà wá ní èmi náà fi support ntọ́ lọ ń gbélé lọ́wọ́.
Ó dáa.
Mo wá ń ro kinní kan sí mọ̀ pé àwọn èèyàn nígbẹ̀kẹ̀lé nínú yín. Èmi rò pé ó yẹ kẹ́ ẹ jẹ́ kí wọ́n rí. Kò ní dáa kó jẹ́ pé kó má dàbí ẹni pé èèyàn kàn di pépà.
Wọ́n á rí nígbà bá fẹ́ nà. Èmi ò lè ná kọ̀rọ̀ bóyá tí n bá tiẹ̀ máa fún yẹn nínú ẹ̀ ń kọ̀rọ̀. Èyí tó pọ̀ tí gbogbo ayé á rí, màá lọ síbi tí bá a ṣe máa ń ṣe nìkan mi ò bóyá ẹ ti rí wò. Bá a ṣe máa ń ṣe lọ́dọ̀ wa ni pé mi ò ní jókòó sílé. Màá wá wọn lọ.
Lọ bí wọ́n wà.
Màá ṣèwádìí nípa àwọn wo ni, ibo lẹ mọ̀ tí ìyà ti ń jẹ àwọn èèyàn tó pọ̀. Ibo lẹ mọ̀ tí ìnira wà. Iṣẹ́ tó léwu ni o, bàbá.
Mo mọ̀, ṣé mo pé bẹ́ẹ̀ ní sìn, mo ní torí mo ní stress pọ̀. Travel lọ bìkan, mo ní kẹ́ ẹ gba driver.
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀, bẹ́ẹ̀.
Mo ní lẹ́yìn ìgbà yẹn, mo ní mọ́tò yìí, mo ní ó fúyẹ́ ńlẹ̀.
Bẹ́ẹ̀.
Mo lẹ́ ní ìdí mọ́tò tó kí ńlẹ̀. Ẹ wá sọ pé ẹ ní ẹ sára ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ni. And then bẹ́ẹ̀ ṣe ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ni ìlú jẹ́ kójú ó tìyàn.
Bẹ́ẹ̀.
Ìdáhùn tẹ fún mi Ẹ bó ṣe dáa nù.
Mi ò ní láti rush.
Bó ṣe
Ṣé bí pencil Camry báyìí ni à ń lò.
Ah, mo rí, mo rí, mo rí tẹ́lẹ̀, Mo rí tẹ́lẹ̀, a máa ń gbé kí mo rí.
Owó òpolówó ọjà, ká ṣe jingle, ká ṣe advert lórí rédíò, mo tò jọ tí mo rà.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Ṣùgbọ́n nígbà tó Ọlọ́run lòún dé, ó ní mò ń wá èyí tó gálẹ̀ torí àwọn ìrìn ibi tá à ń lọ, àwọn ọ̀nà tí ò da, a ní ká ra jíìpù kan tó sì jẹ́ pé Ọlọ́run sì ó yà mí lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ tá a fẹ́ lọ rà gan-an lẹ́pẹ́ pé kí n máa bọ̀ níbì kan kí n wá, láì ṣe pé bóyá àti lájọsọ ọ̀rọ̀ lórí ẹ̀ tẹ́lẹ̀. Ó jẹ́rù nǹkan tá à ń fẹ́ gangan gangan. Owó ẹ̀ ò sì pé. Ẹ fi ẹ san 1 million nígbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣàdédé ni wọ́n tún pè mí pé ẹ ti balance owó.
Bẹ́ẹ̀ni. Oore lóore wọ̀tọ̀.
Bó ti ẹ̀ kọ́ ẹ fẹ́ kí n sọ tẹ́lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ti pèsè mọ́tò mẹ́yìn tẹ̀ sọ pé ẹ fẹ́ lẹ́sẹ̀, oní èyí tí mo ní táyà lẹ́yìn tí ń fẹsẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin wálẹ̀. Wípé òun ló yẹ kí a máa lò láti máa lọ sí igbó Láńgbòdo, kí Láńgbòdo, igbó Olódùmarè, gbogbo ẹ̀ tá à ń lọ. Ọlọ́run ti gbọ̀nà kan ṣe. Òun la sì ti ń lò láti bí ọ̀sẹ̀ mélòó kan. Òun ò fẹ́ kí n sọ tẹ́lẹ̀, ṣùgbọ́n mo sọ ní gbangba kí gbogbo èèyàn lè mọ̀. Kò sí bí ẹnìkan bá ṣe nǹkan kan fún mi ńsìn.
Kò ṣeé ṣe pamọ́.
Màá sọ. Ẹnu pé tẹ́ni yẹn bá insist pé kí n má dárúkọ òun for security purpose, mo lè má dárúkọ ni. Ẹ̀yin, ẹ iṣẹ́ ni tí ẹ wàá ṣe nǹkan kan tí mi ò ní fi hàn torí pé wọ́n ń rí yín lórí platform yìí.
Bẹ́ẹ̀ni.
Ìdí nìyẹn tí mo ṣe, ṣe é fi ṣèbínú.
Àná.
Ẹ̀hẹ́n, tí mo ṣe sọ, Tá bá nìkan wà confidential, mo máa ń keep it confidential, but ẹ̀ ń wá sórí atẹ́gùn, wọ́n ń wò yín, wọ́n ń gbọ́ yín lórí rédíò, wọ́n ń wò yín lórí, mi ò nílò láti fi pamọ́.
Kò sí wàhálà.
Àti pé nígbà tẹ́ ń bá mi sọ̀rọ̀, ẹ sọ pé àwọn èèyàn náà ló fún yín.
Àwọn èèyàn ní.
Pé kẹ́ ẹ fi ṣe ìtọrẹ àánú.
Mi ò ní
Ibi tẹ́ ẹ sì wá gbégbà yìí náà, ibi tí ojú ojú ò ti rí ni.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ibi tí gbogbo ojú á ti rí ni. Èmi ṣe nǹkan kọ́ lọ́fẹ́. Tí n bá, ló fi jẹ́ pé nígbà tá a bá fẹ́ ṣètò káàkiri, àwọn kan máa ní ó yẹ kẹ́ ẹ cut ibẹ̀ yẹn kù, ó yẹ kẹ́ ẹ edit ẹ̀, má mọ̀ mọ̀ fi lẹ̀ ni. Bàbá ń lọ rìn ẹnu ìrìn àjò ńgbà míì, Ní etí ẹ̀ tán kámẹ́rà, ẹ já máa lọ. Ẹ tí ẹ̀ tán káwọn èèyàn máa rí ojú ọ̀nà tá à ń gbà. Gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ ń bẹ̀ la máa fi ta.
Bó ti dáa ni.
Olóyè kí láti gbà ti dé síbí yìí, kámẹ́rà wa ti tàn, ẹ lè mọ̀ mọ̀ títí tá a fi jókòó sí títà láti bẹ̀rẹ̀ ètò.
Gbogbo bá yẹn sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́, àmọ̀ pé yóò gbẹ̀lẹ́ mi yá. Gbogbo yẹn sọ̀rọ̀ kẹ́lẹ́, àmọ̀ pé ó ní kọ́ lọ gbé kọ́ wa.
Èèyàn rí bí nǹkan ṣe ń lọ gangan gan, bí nǹkan bá ṣe jẹ́. Bí ìgbà pé bàbá ti mọ ìpèníjà tá a máa ń bá pàdé nípa lílọ sí báǹkì láti ṣẹ̀ṣẹ̀ lọ máa wá owó. So ìpèníjà.
Àfẹlẹ́ ìbẹ̀rẹ̀ ni.
Ká tún sì mọ retí mi.
Bóyá pé iṣẹ́ tí mo gbà ni.
Mo rántí lọ́jọ́ tẹ́ ẹ pè mí fún ọ̀rọ̀ mọ́tò yẹn kó tó di pa wá bẹ̀rẹ̀ sí Ṣe program báyìí.
ṣe program.
Ẹ sọ̀rọ̀ nípa wípé n tó fà yín lọ́kàn mọ́ra lórí ètò tá à ń ṣe ni pé ẹnìkan ṣíà fídíò mi sí yín.
Láti Amẹ́ríkà. Ẹni ẹ̀rẹ̀ ló wọ̀n báyìí sọ̀rọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni, lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ Lẹ́yìn ìgbà tọ́rọ̀ mọ́tò ìṣẹ̀lẹ̀ tán lẹ́ni ẹ̀ṣẹ̀ pè mí.
Ó ní bọ̀ tó máa ń wò yìí. Bẹ́ẹ̀ni, lọ́sẹ̀ báyìí sọ̀rọ̀. Ọ pè mí yẹn náà fẹ́ pé mo ní kàn pè é.
Wípé ẹ rí ibi tí a ti ń fún àwọn èèyàn, pápá àwọn tó nípèníjà.
Yóò yà mí lẹ́nu.
Ìpèníjà àìsàn ẹ̀tẹ̀, leprosy.
Mo ní mi ò mọ̀ kan wá lù.
Wọ́n tún ti ń júwèé ibì kan fún mi. Mo ń ṣèwádìí lọ́wọ́ lórí ẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́.
Ah, mo ní mi ò-
Tá a bá lè lọ síbẹ̀, tá a káwo ipò tán wà, torí ìjọba orílẹ̀-èdè yìí lọ́pọ̀ ìgbà wọn ò
Àwọn ọ̀kan tí ẹ mọ̀ ọ́n rántí àwọn.
Wọn ò ẹ get ẹ. So ìyẹn máa ń jẹ́ káànú ṣèyàn. So ó ṣeé ṣe bó bá nínú ìrìn àjò wa sí ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́la, tọ́lọ́run bá jẹ́ kí n locate ibẹ̀ yẹn, bóyá bẹ́ẹ̀ la ó ti ná ilé, bí a ò sì locate ẹ̀, ibi tí ẹ̀mí Ọlọ́run bá darí wa sí.
Kò sí ọ̀nà.
So ẹ ṣeun, ẹ jáde tè máa kílẹ̀ tó ṣú.
Dárúkọ wọn lẹ́ẹ̀kan sí àti
Ẹ jẹ́
Ẹ bá ń dárúkọ yín àti fóònù nọ́mbà yín.
pray fáwọn èèyàn.
Orúkọ mi ni Wòlíì Rúbẹ̀nì Akọrẹ láti iléeṣẹ́ ìránṣẹ́ Sẹ̀lẹ̀ Gospel ni wọ́n máa ń ní gbogbo ayé mọ̀ wá sí, the Celestial Church of Christ Òkèràpadà lórúkọ church wa, but Sẹ̀lẹ̀ Gospel náà mọ̀ wá sí. Ìyìn rere tá a gbé dání nínú Sẹ̀lẹ̀ ni wọ́n máa ń fi ń pè wá. So máa pe nọ́mbà mi fún màá dẹ̀ gbàdúrà fún gbogbo yín. Nọ́mbà mi tí ẹ lè pè mí sí lórí WhatsApp lélẹ̀, òun náà dẹ̀ ní direct call, ṣùgbọ́n tí a bá pè lórí WhatsApp, ó máa rọ̀ mí lọ́rùn jù: 07084742061, 07084742061. Orí WhatsApp, ẹ lè pè mí sórí WhatsApp, ẹ lè pè direct, ẹ lè pè WhatsApp, but WhatsApp yẹn máa rọrùn jù tẹ bá pè mí sórí ẹ̀. Ṣé o Ọlọ́run yóò dá wa lóhùn àdúrà. Ẹ jẹ́ kí n tó pe nọ́mbà lẹ́ẹ̀kan: 07084742061. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé ẹ lè jẹ́ kí irú àsìkò bíi eléyìí kó wáyé. A dúpẹ́ nítorí pé ẹ̀yin ni Ọlọ́run tó ń gbọ́ àdúrà. Ìgbà tí ojú bá ń pọ́n èèyàn, tí èèyàn bá ń sáré ká, èèyàn onímọ̀ pé gbogbo ohun tójú èèyàn ń là kọjá, tójú èèyàn rí, èèyàn onímọ̀ pé yóò sì já sí ẹ̀rí. Ọlọ́run, mo gbàdúrà o, gbogbo ọkàn tó ń wo ètò yìí, gbogbo ọkàn tí ó tún wò ó, gbogbo ọkàn tí ó tún nífẹ̀ẹ́ láti wo ètò yìí, Olúwa, mo gbàdúrà pé ìlàkọjá wọn, ẹ jẹ́ kó já sí ẹ̀rí lórúkọ Jésù. Ẹ̀rí tí máa ń mú ayẹyẹ wá, ẹ̀rí tí máa ń mú ìtàn ìyanu ti fẹ́ wá, kó já sí lórúkọ Jésù.
Àmín.
Gbogbo ẹ̀mí kẹ́mi àtagbára kágbára tó ń yọ ẹnikẹ́ni lẹ́nu bíkíbi tí ẹ ti ń wo ètò yìí, mo gbàdúrà kó fi í sílẹ̀ lórúkọ Jésù.
Àmín Jésù.
Ìrànlọ́wọ́ ó dìde fún yín.
Àmín.
Àánú ó dìde fún yín. Ẹ̀rí yóò kàn yín náà, ẹ̀yin náà ó lẹ́rìí.
Àmín.
Àjọ pínú ẹ̀rí náà ni. Ẹ̀rí tí náà yóò jáde sí gbogbo ayé.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Mo fi ìkànnì lé lọ Yorùbá Gidi. Mo gbàdúrà pé kí ẹ jọ kẹ́ ẹ ru wọn sókè, kẹ́ ẹ fún wọn lókun. Iṣẹ́ ńlá náà gbé lọ́wọ́. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Okun àtagbára ẹ fún wọn, ẹ tì wọ́n lẹ́yìn, ẹ ràn wọ́n lọ́wọ́. Olúwa, mo wá gbàdúrà fún gbogbo àwọn tó jọ ń ṣiṣẹ́, gbogbo wọn pátá, ẹ fara dẹ̀ wọ́n, ẹ fara dẹ̀ wọ́n. Gbogbo ẹ̀yin èèyàn mi káàkiri gbogbo tí ẹ ti ń wo ètò yìí, Ọlọ́run àánú yóò sọ̀kalẹ̀ sáyé yín. Ìrànlọ́wọ́ dẹ̀ dìde, ìdáǹdè ó wà. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Ẹ gbogbo ẹ̀yin ọkàn tó bá ní àǹfààní láti pè mí, tí ẹ mọ̀ pé kò tí ì tán fún, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé solution Ó sì wà fún ọ̀rọ̀ yín tí ẹ dẹ̀ tẹ́ ẹ̀ tí ìrora yín pin. Mo fẹ́ kẹ́ ẹ pè mí kájọ gbàdúrà, kí n sọ́nà fún yín, kí ṣe ká sọ̀rọ̀ lásán, kí ìmúṣẹ ìran kó wá sí mọ̀ṣẹ́láyé yín, kí ẹ rí àǹfààní, kí ẹ dẹ̀ rí ayọ̀ nínú tí a bá jọ ṣe. Mo fẹ́ kẹ́ ẹ pè mí kájọ gbàdúrà. Tẹ́ bá ti pè mí, màá sọ̀nà fún yín, ilẹ̀kùn ọ̀dẹ̀ ṣí, àná dẹ̀ dìde. Gbogbo tó jẹ́ òkè ìṣòro yín, pẹ̀tẹ́lẹ̀ níwájú Ọlọ́run. Gbogbo tó ga gàngàn níwájú yín, pẹ̀tẹ́lẹ̀ níwájú Ọlọ́run.
Gbogbo ẹ̀ lọ́lọ́run ó ṣe.
Ní tí ò tó nǹkan ni Ọlọ́run ó yanjú gbogbo ẹ̀, yóò dẹ̀ dáhùn sọ̀rọ̀ yín. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Èyí àgbà.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.